Kí ló ṣẹlẹ̀? Àníkẹ́, ibo ló wá ń lọ báyìí ní sí ẹni kò ṣe sùúrù, kí ló dé? Ẹ́ mò ń pè ẹ́, mò ń pè ẹ́, ò dá mi lóhùn, ibo ló ń fìbínú lọ?
Màmá, ọ̀dọ̀ Àrẹ̀mú ni mò ń lọ. Mo fẹ́ fi yẹ pé ilé máa sóúnjẹ láràárọ̀ torí ọkọ kó a máa gbọ̀dọ̀ ọ̀rẹ́ lọ kó máa jẹun.
Wo, ṣe sùúrù mi tọrọ gbédè yìí o, a máa na sùúrù sí ni o. Má jẹ́ ká fi wàdùwàdù rédà lórí ikọ̀ o. Níbi tọ́rọ̀ yìí gbédè yìí, kì í ṣe ohun tá a máa fi wàhálà àbágídí àbí nǹkan kan mu, a máa fi sùúrù yanjú ẹ̀ ni.
Ìyá wa, ojú yín gan ni mò ń tì tẹ́lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, máa ti fi wàdùwàdù ré gbogbo nǹkan kó lórí ikọ̀ àti sọ́jà máa ti jà. Ojú ni mò ń tì o. Bí mo dẹ̀ ṣe lọ lẹ́nu báyìí sí, wàhálà ńlá ni màá lọ dálẹ̀. Màá jẹ́ kó yé wọn pé má fọkọ mi dáàlà ìjọ kan ni èyí ló mọ kó tún ṣẹlẹ̀ mọ́.
Ojú mi tó ń tì yẹn náà ni kò tì. Sórí ibi tọ́rọ̀ gbédè yìí, èmi ò ní o má lọ, ṣùgbọ́n tó bá dọ̀hùn, mo fẹ́ kó fi sùúrù, sùúrù ò ní kó fi yanjú ẹ̀.
Mo ti gbọ́ yín, nǹkan tó bá gbé wá ni màá gbé fún wọn. Báyìí là bá bá mi kúrú, màá bá kúrú. Bó bá bá mi ga, màá bá ga. Ẹ wo, màá mú àyìn látàrẹ̀ mú báyìí, màá fi ṣèpàṣọ ara wọn. Ẹ̀yin gan ẹgbẹ́lẹ́gbọ́.
Ẹ wá wá wà, Àníkẹ́, ohun tí mò ń sọ nìyẹn o. Mò ń sọ fún ẹ pé kó ṣe sùúrù o. Èmi ò fẹ́ wàhálà, mi ò fáriwo o. Sùúrù ni kò fi yanjú ẹ̀, mò ń sọ tèmi o. Mi ò fẹ́ wàhálà o.
Jẹun.
Mo ń jẹ.
Ó jẹ.
Mo ń jẹ díẹ̀ díẹ̀.
Àyẹ̀ ń já. Ó bá jẹun tán, wọ́n á kí ẹ mọ́lẹ̀ ń di ayò kí n nà ẹ́ bí ẹ máa kú. Wọ́n mọ̀ pé ẹni tí wọ́n bá fẹ́ pa jẹ yóò kọ́kọ́ bọ́ tí yóò yìí ó ni. Màá nà ẹ́ bí pé mi mọ̀ ẹ́ rí.
Ọ̀sán wà rọ̀ ọmọ yìí tí mo kó fún ọ lánàá. Tí mo kó fún ọ. Sájẹun yó.
Bóyá lójú àlá rẹ̀.
Ọ̀sán wà rọ̀. Ata ìta rẹ̀ sùlẹ̀sù.
Wọ́n yẹ dáa ni ẹ̀mí tó já ta ẹ̀mí yẹpẹrẹ ni. Ẹ̀mí rọpò ni. Ẹ̀mí já tó ẹni.
Àbà, bọ̀dá rẹ̀ mu, bọ̀dá rẹ̀ mu yóò dáa. Mo ṣoúnjẹ lẹ̀ fún ẹ ńlé láàárọ̀, ó sì kúrò lé o jẹun. Wọ́n sì wí bẹ́ẹ̀, wọ́n níbi tó máa wà rẹ̀ mo dẹ̀ bẹ́ẹ̀ ń bẹ̀. Àbà, kódà ẹ̀yin náà ẹ wo oúnjẹ tẹ́ ẹ gbé wá síwájú yín. Oúnjẹ tí mo sè ń lé ó dáa ju ìtẹ́ ń jẹ yìí lọ. Àfi kó máa bọ̀ ń bí láràárọ̀ ṣá, tí o bá ti jí báyìí, àfi kó máa bọ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Kí ló dé?
Kì í jẹun nílé láàárọ̀.
Kí ń jẹun.
Ṣé ń gbàwẹ̀ ni?
Èmi ò mọ o.
Kí ni? Ìrẹ́ má rẹ̀ mú mi jèrè. Irú kàtìkàtì wo rèé, Débọ́lá? Ó jí kó e láàárọ̀ kùtùkùtù, ó ní jẹun, ó mọ̀ bọ́n bí, ó dẹ̀bi tàyà ká oúnjẹ tí n bá sílẹ̀ wàá máa jẹ, orí bó ṣe ra mọ́wọ́, bó ṣe ra mọ́wọ́. Fún fi mílẹ̀ jèrè. Ó mọ̀ kò sí tó máa ń dun obìnrin. Pàápàá aya lọ́ọ̀dẹ̀ ọkọ ẹ̀ kó ti ṣe wàhálà kó gún oúnjẹ kalẹ̀ kọ̀kọ́ máa wá jẹ. A kò dáa, kò dáa, ìbínú burúkú ni máa fà.
Àrẹ̀mú, wọ́n lọ kàn wí báyìí. Àwọn ọmọ bí a ti ń bọ̀ rẹ wá bọ̀, ó sì mọ bá a ti jọ mọ́ sí i. Tí n bá ti jí láàárọ̀ báyìí, ọkàn mi mọ́ lọ sọ́dọ̀ ẹ̀ ni bí kí n sá mọ̀ rí ọ, kí n mọ̀ rí ọ ní mọ̀ ṣe mí. Kí iṣẹ́jọ́ mi náà.
Ṣé kò yẹ kó ti yọ pé o ti da aláya lọ́ọ̀dẹ̀ báyìí? Ẹ kí gbogbo nǹkan ti yẹ kó ti máa yàtọ̀ díẹ̀díẹ̀. Ẹ ń wo aya mi, má bínú. N tó sọ yé mi. Ṣé o mọ̀ pé kékeré la ti ń bọ̀ rẹ̀ wá bọ̀? Kékeré báyìí ni. Gbogbo tá à ń sì máa ń ṣe náà, òun la sì ń ṣe náà. Òun ló ń mú ó ti gbàgbé pé òun ti di aláya lọ́ọ̀dẹ̀ o. Èmi o, èmi sì mo sì ń ja káàkiri ní òun ò tí láya lọ́ọ̀dẹ̀. Mo jẹun lé láàárọ̀. O ti gbọ́? Gbogbo ẹ ti yàtọ̀ o.
Ẹ wò bọ̀dá rẹ̀ mú, èmi ò fẹ́ dá sáàárín ọ̀rẹ́ méjì torí mo ti mọ̀ ẹ́ méjèèjì pọ̀ kí n tó fọ́kọ mi. Mi fẹ́ dá sí kọ́ má ní bóyá mo fẹ́ dàárín ọ̀rẹ́ méjì rú. Èmi ò sí síyàwó tí ń dàárín ọ̀rẹ́ méjì rú o. Àmọ́ tèmi rèé o, tẹ́ bá ti fẹ́ jà. Bó bá ti di láàárọ̀, ẹ máa wí fún pé kó jẹun tèmi láàárọ̀ kó tó kúrò nílé.
Lọ́dọ̀ ẹ.
Bẹ́ẹ̀ ni. Bó bá wá dọ̀sán, mo yá fi ẹ̀ fún yín kó jẹun lọ́dọ̀ yín.
Lọ́dọ̀ mi.
Tó bá wá dalẹ́, kó wálé kó wá jẹun kó sì sùn.
Lọ́dọ̀ tiẹ̀ náà. O ti gbọ́. Ẹ ṣeun ìyá mi, ẹ ní dààmú. Ṣe rí bí ò tí ẹ fẹ́ jẹun tọ̀ fún, ẹ má fi tìbí dùn.
Kí n lè fi dùn, ṣáà ti jẹun.
Ẹ ṣeun, ẹ ṣe àyà dáadáa.
Àyà dáadáa.
Kí ló wá ṣe?
Àníkẹ́, mọ́ bínú, mọ́ bínú, ṣàdàkùn ṣàánú mi.
Ẹ wá mọ, ẹ wá mọ, ẹ wá mọ jà. Ẹ wá bá wọ ẹ wá fọ àfọ rẹ jà.
Mọ́ bínú Àníkẹ́. Tẹ́yìn méjèèjì bá sọ lábẹ́ gé, mọ́ bínú. Aya mi Àníkẹ́.
Ọ̀rẹ́, ọ̀rẹ́ ṣì wá.
Débọ́lá, ìwọ náà mọ̀ pé ògiri létí, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sì ní dáká finá sórí òrùlé sùn.
Ọ̀rẹ́.
Ó jẹ́ ń tètè máa wá lọ.
Èèyàn, ìwọ náà mọ̀ pé tí n bá ti rí ọ báyìí, kí wù mí kọ́ ọ lọ. Ìbànújẹ́ ọkàn ní sì mọ́ jẹ́ fún mi gbogbo ìgbà tí n bá rántí pé kì í sọ̀dẹ̀ mi lọ wá. Èèyàn, mo mọ̀ fẹ́ràn rẹ pọ̀, ó wù mí gan ni.
Adébọ́lá tèmi nìkan, lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀.
Àmọ́ aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà. Wo, jẹ́ ń tètè máa wá lọ, ìmọ̀ yọjú sí ọ níbi tá a ti máa ń pàdé.
Ó dáa, kò burú, tó bá yẹ kó bó ṣe fẹ́ nu, ní mọ̀ retí rẹ̀ síbí lákòókò táwọn pàdé náà ní mọ̀ retí rẹ̀.
Ìyàwó lé o ní ṣìnà bí ó parẹ́ àgbọ̀kọ́. Ìyàwó lé o ní ṣìnà bí ó para ẹ̀ ò gbọ́kọ́. Ọ̀rẹ́ ṣì wà.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi.
Ǹjẹ́?
Ọ̀rẹ́ ìmùlẹ̀ lèmi rẹ̀. A sì ti jọ ń bára wa bọ̀, ọ̀nà ti ná. Ẹnìkan ò sì lè yà wá. Béèyàn bá sì gbìyànjú kó wọ́n yà wá, yóò forí ara ẹ̀ kó ní o.
Àṣẹ, mo ṣàṣẹ sí i.
A sì jọ pẹ́ fúnra wa ní.
Nítorí pé kò sẹ́ni tó lè yà wá. Ẹni bá wá ń gbìyànjú ẹ̀ láti yà wá, á forí ara ẹ̀
Yóò forí agbèrè gbé ní.
Débọ́lá, àwọn bàbá wa bọ̀ wọ́n ní a kì í tó rẹ̀ ní bá rìn, ká má tó rẹ̀ ní bá sọ òótọ́ ọ̀rọ̀. Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Kànga tó ń fa mí nú ẹ̀, mo fẹ́ kó o jáwọ́. Tó bá kó nú kànga, kò sẹ́ni tí ó yọ ọ́.
Bẹ́ẹ̀ni. Àrẹ̀mú ọ̀rẹ́ mi, kú làákàyè. Èmi náà mọ̀ pé kànga ń jìn, ẹ̀rù sì ń bà mí láti kó sí i, ṣùgbọ́n.
Kí tún ni Débọ́lá, kí tún ni ṣùgbọ́n? O ti ní kànga ń jì, ẹ̀rù ń bà ẹ́ láti kó sí. Kí ló wá ṣe létí kànga? Kí ló ṣe létí ẹ̀? Àbí àwa wíwo ló wà lẹ́nu olè tí wọ́n ká kòkó mọ́ lọ́wọ́ nínú oko lóko? Ṣé ìran bàbá rẹ̀ ló gbé kòkó síbẹ̀ ni? Ẹ́ dá mi lóhùn. Wo bí ibi tá a bọ̀ rẹ̀ wá dé, ó jẹ́ kíní kan ti yé ọ pé tó bá dé báyìí, ó dé bá mi ni. Àbùkù tó bá kàn ẹ́ yóò kàn mí o. Nídìí èyí, jáwọ́.
Ọ̀rẹ́ mi, làákàyè ń bẹ nú ọ̀rọ̀ tó sọ. Ìdí tí mo sì fi yàn láàyò láàrin àwọn ọ̀rẹ́ wa lọ tó fi jọ́rẹ̀ẹ́ múlẹ̀ ni. Àmọ́ bó ti wá sọ yìí, mo ń ṣèlérí fún ọ, àtúnṣe ọ wà, àwọn ṣàtúnṣe.
Ó dá ẹ lójú.
Ìmùlẹ̀ mi ń wọ̀, ìwọ lọ sọ.
O ṣeun. Àṣewárí ní ìtò tí jẹ́ kàn mí ó balẹ̀ báyìí. Èmi náà wá fẹ́ ṣe ọ̀rẹ́ sọ̀rẹ́ dáadáa fún ọ. Gbogbo ẹmu tá a mú bí lónìí, èmi Àrẹ̀mú ni màá sanwó ẹ̀.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Àrẹ̀mú. O sì sọ jáwútẹ́ gbówó tí mo kó sí ọ lápò náà ló tún fẹ́ àbí.
Yóò kàn pariwo pé gbogbo aládùúgbò gbọ́.
Irọ́.
Kó sí mi lápò.
Àrẹ̀mú.
Òun ló wà lórí àlejò.
Ọ̀rẹ́ Tí kì í ṣọ̀rẹ́ òjò. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́.
Bàbá wa, ẹ rántí ojú mi mọ́?
Ìmùlẹ̀ ọ̀rẹ́.
Èmi ni nọ́ọ̀rùn mú tójú mi fẹ́ fọ́ tẹ́ ẹ bá sanwó lọ́dọ̀ ìyá alágbo nsàlẹ̀.
No. No. Ah ah ah, mo ti rán, ah, ọkùnrin ti dé. Àlàáfíà lọ̀rọ̀ lóòótọ́. Ah, ló ti ṣẹ́gun náà rè. Ìlera lọ̀rọ̀ lóòótọ́.
Mo ní ìfẹ́ mi mú rẹ̀.
Àìdúpẹ́ ara ẹni mélòó mélòó máa ṣe jẹ́jẹ́, dákun o. Lọ́rùn kì í ṣàìsàn gidi, àmọ́ adúpẹ́ pàwọn àti èlé ṣe kékeré tá a ṣe. Ọlọ́run.
Ẹ ra bàbá wa o.
Ìyá irọ́, ẹ má dọwọ́, ẹ má dọwọ́ látẹlẹ̀.
Ṣé dáadáa lẹ wà?
Adúpẹ́.
Lálàáfíà ni.
Àdúpẹ́, ilé ńkọ́?
Dáadáa. Ẹ ṣé ọjọ́ o.
Ọdún ló
Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá, ẹ jẹ́ kí yín. Ẹ jẹ́ ń dúpẹ́. Ewúrẹ́ wọ̀ ní gbàgbé léèrè ẹ̀, bẹ́ẹ̀ làgùntàn wọ̀ sí ní gbàgbé léèrè ẹ̀ pẹ̀lú. Ẹni tá a bá wá ṣe lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó bẹ́ gidi ní ègbèje ni bàbá.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìyá wa, ìwọ̀n bá là á dúpẹ́ mọ̀, ìwọ̀n bá là á dúpẹ́ mọ̀. Àwọn bàbá wa sì bọ̀ wọ́n ní ààyè lájogún ọ̀rẹ́, bọ́ọ̀rẹ́ bá kú, ogún ọ̀rẹ́ ọ̀kàn wá mọ́. Ńgbọ́ Ọlọ́run tún wá ṣe ẹ tún wá jọ̀rẹ́ ìyàwó mi Àníkẹ́, bí n bá ṣe ẹlòmíì ó ṣe.
Bàbá wa, ẹlòmíì ó ṣe lóòótọ́. Ẹ wo orú ọ̀tọkọ̀ mi bá ṣiṣẹ́ ní níjọ́sí, ìyí iṣẹ́ tó ṣe wọn ò fún lówó, wọ́n tún dùnrùn olè mọ́. Tí ìbá wa ṣọpẹ́lọpẹ́ yín tó yọ ọkọ mi nù ṣòro, ibo làbá fojú sí báyìí?
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Ká tún fọpẹ́ fẹ́lẹ́dùà, ó ti dọ́kọ yín láre ní ìsìn àyè tọkọ yín wà ó ju ti tẹ́lẹ̀ lọ, kódà ojú tán ọdún mọ́ lọ, àbí.
Ẹ ṣeun bàbá wa, tí ó bá ń ṣọpẹ́lọpẹ́ yín, ibo la bá fojú sí? Ẹ ṣeun gan ni.
Ìyá wa, ká sáwọn dúpẹ́ fọlọ́run ni.
Ẹ ṣeun o.
Ó dáa.
Ẹ bá ń kọ́ ọ̀rẹ́ mi o.
Yọ gbọ́.
Ó dáa.
Ó. Adébọ́lá, Adébọ́lá, àdúpẹ́, àdúpẹ́. Ìyá mi, èmi ló dé tẹ̀ ń ronú bí Àníkẹ́? Bóun bá tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yìí mọ̀, kí wàá ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Adébọ́lá, tí n bá sọ wípé iná ń jó lórí omi, ìwọ sọ fún mi pé kí n lọ kérú ẹ̀wà. Ìrírí náà sì ń pè lágbà o, torí owó tí wọ́n rí lọ́wọ́ ẹ̀ náà ṣe ń ṣe dànsákì fún ẹ. Èmi ò sọ wípé Àrẹ̀mú ò kì í ṣọ̀rẹ́ ẹ o, ṣùgbọ́n tígi bá dá, gbogbo ẹyẹ á fò lọ ni. Ṣé ò mọ̀ ni?
Ọ̀rọ̀ yín yé mi, ìyá mi. Ẹ̀yin náà sì mọ̀ pé mi àtàrẹ̀mú àti kékeré la ti ń bọ̀ rẹ̀ wá bọ̀, kódà kó owó tó dé ni bí ọ̀rẹ́ ìmùlẹ̀ la jẹ́.
Tèmi sọ fún ẹ ní wípé kò ṣe sùúrù, kò mọ ohun tó ń ṣe, mọ ohun tó ń ṣe o. Ayé ò rí bí wọ́n ṣe ń rò yẹn o. Èèyàn lèèyàn máa máa jẹ́ o. Tèmi nìyẹn.
Baálé mi, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ láti ọjọ́ yìí? Ẹ tí ì fún mi lésì. Àṣà ní fọwọ́ lẹ́rán ká máa wò. Ẹ jẹ́ á wọ́ wọ̀rọ̀kọ̀ fi ṣàdá.
Aya mi olórí èèyàn adé ẹ, ọ̀rọ̀ gidi mà wà ní ọ̀rọ̀ tó ń sọ. Tí n bá sọ pé mi ò gbọ́, irọ́ ni mo pa. Gbogbo ọ̀rọ̀ rẹ yé mi, kódà mo gbàgbọ́ pé tèmi ló ń ṣe, torí pé báwo náà ṣe máa fi èèyàn joyè àwòdì tí ò ní lè gbádìyẹ. Àmọ́ ẹ̀rù ń bà mí torí pé obìnrin ni ẹ, kọ́rọ̀ àná kó má lọ di bá mi kojúmọ́ tó mọ́.
Bí bá mi kojúmọ́ tó wọ́n bíi ti bò, ṣé bí èmi yàn adé wá ni? Àbí ẹ ti gbàgbé ìgbà tí mo ti ń bò yín láṣìírí bọ̀ ni? Ṣé fẹ́ kí oyè baálẹ̀ parun nídìílé yín ni? Àbí tẹ bá papòdà tán, ta lẹ fẹ́ fi délé?
Ẹ̀wọ̀rọ̀ gidi, ẹ̀wọ̀rọ̀ gidi, èmi náà kúkú rí, èmi náà rí, àmọ́ kó má lọ dìgbẹ̀yìn kó ló bí kó wá máa sọ pé òun àkọlù máa gbà.
Olóògbé gbàkọ bíi ti bò ó, ṣé báàrin èmi àti yín ló fẹ́ wà? Kò sẹ́ni tí ó mọ̀ sí i.
Ìwádìí ọ̀rọ̀ gidi ló ó dà n tá a máa ṣe rè, mo ti gbọ́, àmọ́ fún mi lásìkò díẹ̀ kí n lọ fi rò, màá wá padà fún ẹ lẹ́sìn ó ṣe àyà mi.
Baálé mi, ẹ tètè ró o, ẹ rò ó kẹ́ fún mi lésì, ẹ má wàá jẹ́ ó pẹ́, mo fẹ́ sáré dé kà.
Mi ò máa ṣeré. Gbogbo nǹkan ló ṣàkàn máa ń lọ déédéé ló ń bọ̀ sí. Àfi bẹ́ẹ̀ pé Ọlọ́run kàn ṣe ẹlẹ́dàá ọ̀tọ̀. Àbí ẹ tún wò gbogbo àwọn nǹkan ọ̀gbìn, bó ṣe rí, gbogbo nǹkan sẹ́ńkù lélẹ̀, bó ṣe rí, gbogbo ẹ̀ ló mọ́ lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ yìí, ewé bẹ̀rẹ̀ àbí dúdú ẹ̀gẹ́ níbẹ̀ náà nǹkan àwọn orí yẹn náà bá wà ń bí Débọ́lá, ọ̀rẹ́ la pèrè àwa o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kan wà tó ń dá sí ìlú kan rà kújọ wa.
Àrẹ̀mú, ṣé bí gbogbo èèyàn bá tiẹ̀ wá gbà mí gbọ́, ṣé bí tiwọ́ ọ̀rẹ́ mi wá ni? Aránṣẹ́ ọ̀kan mọ̀ mọ̀ ọ́n ṣe ẹnu ìlú abábùkún ní ìtajà tí í jèrè. Gbogbo tó ń wò yìí, inú kan, àánú ṣíṣe àti tẹpámọ́ṣẹ́ ni. Ó ní gbogbo tó ń wò yìí, kò sí nǹkan kan ń bẹ ọ̀rẹ́ mi.
Mo dúpẹ́ o, mo bá yọ o, mo bá yọ o. Màá dẹ̀ máa rí ṣe, màá máa rí ṣe, màá máa rí ṣe, Olódùmarè á máa bùkún fún ọ.
Èdùà tó ṣe tèmi náà yóò ṣe tiẹ̀ láìpẹ́ yìí.
Àṣẹ o.
A sì jọ lálùbáríkà.
Àṣẹ.
Ya máa lọ.
Gbogbo ẹ̀ ló tútù lọ yìí.
Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ asán.
Oko ńlá ni o.
Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ ojú.
Oko ìkúlérè o.
Ọ̀rẹ́ ṣì wà.
Àwòjìní, kó tó di pé ọ̀rọ̀ bẹ́yìn yọ, òun ni mo ní kí n pè é, torí ẹni tó mọ ojú ògùn nípa ìrere. Ìwọ ni ẹnì kẹta tó wà láàrin èmi àtaya mi lórí nǹkan àṣírí tó wà láàrin wa, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ń fẹ́ kọ mí lóminú.
Torí ìlù tó ń lù sí mi létí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tẹ́ mi lọ́rùn.
Baálẹ̀, bíi ti bó o, kò yé mi. Ẹ là á hàn mí bí bàtà ṣe ń ké ní mẹ̀ṣíà wa lótùfẹ̀. Ìbẹ́pẹ ò ṣeé jẹ lódindin àfi bá a bá là á, bóbìnrin rere bá jókòó aláṣọ ẹ̀ bá bẹ́. Ẹ jẹ́ kó yé mi, baálẹ̀.
Àwo kò le, ọ̀rọ̀ ọ̀ya mi ni lórí n tó wà láàrin wa tó jẹ́ nǹkan àṣírí tó yẹ pé wọ́n ló ṣe fún wa. Ìlù tó wá ń lù sí mi létí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé ká wá nǹkan ṣe sí o, ká wá bá ṣe pàdé ọ̀rẹ́ dàgbà kó wá tó di pé omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni mo ṣe ní kí n pè é kẹsàn fún un. Kí ló rò pé ó lè ṣẹlẹ̀?
Baálẹ̀, ṣẹ́ṣẹ́rẹ́ ló ń da Ṣàngó, ìrùkẹ̀rẹ̀ ló ń da babaláwo, àtàǹpàkò báyìí ní ìṣonígbọ̀wọ́ ọ̀ka. Ìbémi ló nídùúró yín, mo sì wà lẹ́yìn yín digbí bíi ké. Ẹ rèé fọkàn yín balẹ̀. Ẹ mọ̀ pé béèyàn bá pọn ọmọ wọjà tí ò fúnjà, èṣù ó ṣe é. Ẹ rèé fọkàn yín balẹ̀. Àmọ́ ohun tẹ́ ṣe fún mi rèé, ẹ fún mi lọ́jọ́ 2 sí 3, ẹ jẹ́ ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà, wọ́n padà wá fún yín lábọ̀.
Ṣé tí mo fẹ́ gbọ́n gbogbo nìyẹn. Inú mi dùn pé o ti rí ní tí mò ń sọ. Bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Ìjọ 2 sí ìjọ 3 tó wá béèrè, èmi á fi sùúrù tó pẹ̀lú ẹ̀ títí gbà tó fi máa sọ̀nà àbáyọ mi. Torójú ò gbọ́dọ̀ tì mí o.
Ojú ò ní tì yín. Ẹ̀yin ti dọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ti dọmọ àrùn tárùn kan ò gbọ́dọ̀ gbédè. Ojú ò ní tì yín, ojú kì í tinú alẹ́. Orí yín náà.
Iyùn, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bọ́ sọ, ní sì ní fẹ́ kó fọ̀rọ̀ náà sì bínú.
Ṣèbí níbi tí bò ó, ṣebí mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó bá bá mi sọ fún àǹfààní èmi rẹ náà ni.
Ó káre láì kó làákàyè, ara tí mo sì fi fẹ́ràn rẹ náà nù. Mo fẹ́ ká fòpin sí i, mo fẹ́ ká ríra mọ́.
Bíi ti bò ó, ṣé mo ṣe ẹlẹ́ṣẹ̀ kan ni?
Iyùn, ó ṣẹ̀ mí, àmọ́ kí ni ká ti gbọ́ pé wo didi ìyàwó baálẹ̀ àjọ ń ṣe wọléwọ̀de. Dákun, já fòpin sí i. Bó o bá nílò nǹkan látọwọ́ mi, bí mi wọ́n ṣe fún ọ. Dákun, mo bẹ̀ ọ́ ni.
Inú èmi náà dùn sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Èmi náà kì í ṣe onírìnkùnrin obìnrin. Gbogbo ayé ló mọ̀ pé eyín ẹkùn tó ká ló sọ ọ́ dẹgbẹ́ ajá. Ẹkùn ń ṣẹgbẹ́ ajá.
Eyín ẹkùn tó ká bíi ti bò ó? Bí nǹkan bá ń bẹ́ ń di ọ̀rọ̀ ẹni ó sọ fún mi. Ó kú ìfarapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́. Ní tí bá ń bẹ́ ń di ẹ̀ gan-an ni ó sọ fún mi.
Òótọ́ ló kù sọ. Kì í ṣe pé kò wù mí láti sọ̀rọ̀ yìí fún ọ láti ìjọ yìí, àmọ́ ẹ̀rù ìmùlẹ̀ ló ń bà mí.
Ikú máa wo ikú ò gbọ́dọ̀ pawó, àrùn má gbàṣegun, àrùn gbọ́dọ̀ ṣàgbàṣegun. Ikú ṣe bí eré bí eré, ikú pàlámọ̀fẹ́, ikú pọ̀bẹ́jì wó kọ́ni kése wá kú jẹ́ káyín fá ti ń ṣọmọ wọn ní gbọgbọrọ aṣọ. Àwọn ìdèǹdè tó ń ìrànrà, odò méjì ń jà lókè, wọ́n dì mọ́ra wọn kìtìpá kìtìpá, wọ́n dì mọ́ra wọn kìtìpá kìtìpá. A ò mọ bí a ò máa kọ́ nínú wọn. Ọjọ́ kan rí òṣè gbálé tí òórùn kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n òṣè taláyà àtilẹ̀ jáwé àtòkèwégbò ajígini tó bọ́jọ́rẹ́ arìngini tó bòrùn mulẹ̀. Ọjọ́ tọmọdé bá ti wo jígí, ọjọ́ náà ní fojú kẹlẹ́dẹ̀ ẹ̀. Ha ha ha! Ẹ̀ẹ́n, wá wò mí, ìyàwó baálẹ̀, lónìí òun ni mo fẹ́ ṣe ìmùlẹ̀ fẹ́yìn méjèèjì. Ọjọ́ tọmọdé bá búròkò tó bá bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pa ní o. Ohun tó dó bá ti dé láàrin yìí kò gbọdọ̀ tún rọrùn mọ́. Àbọ̀rọ̀ mi ò yé. Ìjọkíjọ́ tó o bá ti dalẹ̀ tàbí kankan nù yín bá dalẹ̀, a onítọ̀hún ó kú bájá ti ń kú tòun tògbóró. Onítọ̀hún ó máa wọlé lọ́ọ̀kan báyìí ò ní délé, yóò máa wo kòkò ní dóko, yóò tó kó òròkò dóko òròkò tó ní o. O gbọ́ mi dáadáa.
Àmọ́ ìdí tá a fẹ́ fi múlẹ̀ gan ò yé mi.
Ọ̀kàrẹ̀, ẹni béèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Wò mí, mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Ń bọ́kọ rẹ rèé lórí ìdúró yìí. Gbogbo ohun tá a fẹ́ ṣe ń bí ọkọ rẹ yóò padà ṣàlàyé fún ọ, àmọ́ ó di dandan ká a múlẹ̀. Fọkànbalẹ̀, kò séwu. Tó o bá ti dalẹ̀ kò sí wàhálà. Ẹ̀yin ṣọ́ ọ nífẹ̀ẹ́ ọkọ rẹ?
Bẹ́ẹ̀ ni, mo nífẹ̀ẹ́ ọkọ.
Ó sì ṣetán láti múlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya, ẹnu ẹni báyìí níyàn fi ń kọ méje. Fọwọ́ àlàáfíà ẹ kó o mú kó o gé jẹ kó o sì fún baálé ẹ. Ọwọ́ àlàáfíà, èèwọ̀, ọwọ́ àlàáfíà. Ṣé ọwọ́ ọmọ ẹbọ jẹ ni? Ọ̀yà.
Wúlúwúlú mọ eye, wùlùwùlù mọ eye, ìjẹ̀yìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò onígbàṣọ ní fìrẹ́gbẹ́ jẹun adíáfọ̀ ẹ̀wí ayé tó bù fẹ́ gbà ọ̀run, ẹ̀wí ayé là á pawó, ẹ̀gbẹ́ ọ̀run là á pọ̀ ọ̀run mìlà.
Ìkà lẹ ṣe fún mi yìí o, ìkà lẹ ṣe fún mi. Ẹ rí mi lọ́mọdé, ẹ sì yàn mí jẹ, tẹ̀sí mọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ yín tó.
Má bínú aya mi, ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ kí n gbé ìgbésẹ̀ tí mo gbé, torí pé ọ̀dọ̀ ẹ náà ni mo lè fàṣírí mi pamọ́ sí. Tí mo ṣe yìí kì í ṣe ka mo wò pé kí n fàṣírí mi pamọ́ síbi tó ti lè bò ni. Ẹni tó nífẹ̀ẹ́ mi ni mo lè fàṣírí mi sí lọ́wọ́. Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ kí n gbé ìgbésẹ̀ tí mo gbé, má bínú, kì í ṣe pé mo ṣèkà. Etí wo ló ń báyàn gbọ́? Ẹ pé kán fún yàn tó yàwó di kó má lè tẹ̀dí ẹgbẹ́. Èmi ò dín dé baálẹ̀ lù kán wá gbọ́ pé ẹṣin náà tí ò lè ta ń làwọn fi jẹ baálẹ̀. Èèyàn adé wọn á gboyè yìí lọ́wọ́ mi. Mo ní mo ṣe wò kí n fàṣírí mi pamọ́ síbi tó ti lè bò. Má bínú aya mi, ìfẹ́ tí mo ní sí ẹ ni.
Kí wàá ni mo wá fẹ́ ṣe? Ó bá ti rán ni níṣẹ́ odò ọba ti kú. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́. Odò ọba sì rèé kò ṣe é ré kọjá. Ṣé kò wá sí nǹkan tá a lè ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí? Àbẹ́yìn gbogbo ò tiẹ̀ wá gbé gbèsè kankan rárá ni.
Èèyàn adé, èmi náà kì í ṣe ọmọdé. Ṣe máa wá lajúlẹ̀ máa wòra mi níran mi dẹ̀ ní gbégbèsè. Mo ti gbé tó pọ̀, àmọ́ pàbó ni gbogbo ẹ̀ ń já sí. Ṣùwárí ibi tọ́rọ̀ dé dúró, èèyàn adé o. Mi ò ní kó má rìnrìn ẹsẹ̀ wo bó ṣe wọ̀n ẹ́, ṣùgbọ́n àṣírí tí mo fi sí ẹ lọ́wọ́ má jẹ́ kó ju àárín èmi àti ẹ àti àwo tó ṣì kẹta wa lọ. Jọ bòmí láṣìírí jọ. Ṣé wàá ṣe fún mi?
Báwo ni mi ṣe níbò yín láṣìírí? Ṣé bóun lẹ ti kó bọ́ bọ́ bò mí lọ́wọ́ yìí? Mo ti gbà kádàrá mi.
Irú ọ̀rọ̀ báyìí ló pamọ́ra. Adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí níwọ̀ ọmọ kékeré ara rẹ̀. Eléyìí pọ̀ o.
Ọgbọ́n ló lò fún mi. Àsìkò tí mo wá nílò rẹ gan-an ló wá fẹ́ fi mí lẹ̀ yìí.
Nílò mi?
Bẹ́ẹ̀ ni.
Bíi ti bó o? Bíi ti bó o gan ni.
Mo fẹ́ kó o fún mi lọ́mọ.
Ìyàwó lé oníṣìnà bí ó parẹ́ àgbọ̀kọ́.
Ọmọ.
Ìyàwó lé oníṣìnà bí ó para ẹ̀ ò gbọ́kọ́.
Baálé mi, ẹgbọ́n mi kẹ́ fi rò gbẹ. Ẹ pẹ̀lẹ́.
Àmọ́ mi kọ́ leléyìí. Mi kọ́.
Baálé mi, ó dàbọ̀rọ̀ ẹ̀ ti fẹ́ máa tójú sún mi. Torí látàná ni mo ti ń ṣọ́ yín, mo rí i pé ẹ wà nínú ìrònú. Kí ló ṣẹlẹ̀? Ohun tó bá dé ni kẹ́ ẹ ṣàlàyé fún mi.
Àníkẹ́ aya mi, kò kúkú sí nǹkan kan. Àmọ́ ó kàn jẹ́ wípé ó yẹ kẹ́dàá ọmọ jókòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó mọ ro ọ̀rọ̀ ilé ayé ẹ̀, àti wípé kó mọ̀ ríra rẹ̀ bí ẹni tó mọ̀ ṣe jù. Kì í ṣe gbogbo ìgbà tí nǹkan bá ń dùn tí ń dán nìkan lèèyàn ronú, àbí téèyàn bá wà nínú ìṣòro. Kódà àsìkò náà ló yẹ kéèyàn máa ronú jù. Àmọ́ gbogbo bó bá ti lè kó jẹ́, ká gbà wípé Ọlọ́run ọba dẹ́dà, ọba dániwáyé ló ń fi wá dára tó wù.
Òótọ́ lẹ wí, baálé mi. Àmọ́ àdúrà tó yẹ kí gbogbo ẹ̀dá máa gbà ni pé kí Ọlọ́run fi wọ́n dára tó dáa. Mo sì gbà á ládùúrà pé títí dọjọ́ alẹ́ wa, àrà tó dáa lọ́lọ́run yóò máa fi wá dá.
Àmì aya mi.
Baálé mi, ẹ mọ́ ronú mọ́. Ṣé rí ròhun tẹ́ ẹ rí òun kì í múni gbádùn, ìmọ̀ múni gbẹ̀ni. Ẹ jẹ́ kí n wá lọ rò mọ̀lá fún yín, kí n wá bá yín fi ewédú tó bẹ́lẹ́ sí àtọbẹ̀ tó gbádùn, kẹ́ ẹ wá jẹ sẹ́lẹ̀dá yín.
Àníkẹ́ aya mi, gbogbo àti bá ti ronú báyìí lọ́mọ gbúrònú kúrò lọ́kàn mi. Àníkẹ́ Níkẹ́, Àníkẹ́ tí ọ̀wẹ̀ ti ń dán, Àníkẹ́ ọmọ afẹ̀rín tí wọ́n ká ń bí wọ́n gbé ń dáná ọ̀tẹ̀, ọmọ afọ̀yàyàbá tí wọ́n jẹ́ ilé alábòsí. Àníkẹ́, ìdùà òkè ó bá mi dá ọ lóhùn láìpẹ́.
Ṣe àṣẹ ọkọ mi.
Ṣé wọ́n yá mi? Àníkẹ́ Níkẹ́ ọmọ
Ọ̀rẹ́. Mbara lẹ́ni ìbánjẹ́ kòkòrò tí ó da. Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́. Ó dákàlẹ̀ sọ fúnrú wọn torí pé a ò ní gbádùn. Ọ̀rẹ́ ṣì wà. Gbùrù rẹ́rẹ́rẹ́ ò ní jẹ́ àrínú mi. Ẹ bá pẹ̀ka roko kó tó dìgí ńlá o. Ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́. Bí ó parẹ́ yóò pọ̀ ọkọ, bí ó pọ̀ rẹ̀ yóò pọ̀ rẹ̀. Bí ó parẹ́ yóò pọ̀kọ, bí ó parẹ́ yóò pọ̀ rẹ̀. Ìyàwó lé o ní ṣìnà, bí ó parẹ́ àpọ̀kọ. Ìyàwó lé o ní ṣìnà, bí ó para ẹ̀ ò pọ̀kọ. Ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́. Òréré lẹ̀ ń wò. Ọ̀rẹ́ ṣì wà. Ẹ ò lò gbà bó ti tọ́. Ẹ fúnra. Ọ̀rẹ́ ṣì wà.
Àwòjìmí, ṣé o mọ̀ pé kò yẹ ká finá sójú òrùlé sùn ṣá? Èní lọ́jọ́ tó dáa. Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Balẹ̀, mo ti jẹ́ kó yé yín pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kò tóhun tá a lọ́dà bẹ́ẹ̀. Àbí ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ fẹ̀dọ̀ lórí òró, kẹ́ ẹ mọ́ sùn, kẹ́ ẹ mọ́ hanrun, ẹ̀yin máa gbórí ìtẹ́, kẹ́ ẹ mọ́ pàṣẹ, ọmọ aláṣẹ nìyín. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wo balẹ̀, ẹni tó bá fẹ́ dini lọ́wọ́ mú níbi tá a ti ń jẹun, tá a bá yọrú ọwọ́ ẹni bẹ́ẹ̀ kúrò láwo kò pọ̀ jù. Ẹ̀tẹ́ awo ńlẹ̀ rí ọ̀gbẹ̀rí, báwo bá fẹ́ wá tẹ́ kò yẹ kó jójú ọ̀gbẹ̀rì.
Ká yọ ọwọ́ ru ẹni bẹ́ẹ̀ kúrò láwo. Awo ó sì rò pé òkú tá a fẹ́ sin ẹsẹ̀ ò ní yọ síta.
Èèwọ̀, ohun tó dó bá ti dé kò tún rọrùn mọ́. Ó ti di àṣírí tá a fi sínú òkú, inú òkú ni ó jẹrà sí, bí ó sì ti wà títí láéláé nù.
Ó ti yé mi báyìí, àmọ́ báwo lẹni tí ó rán wa lómi ò ṣe ní pèrè ládùúgbò?
Ẹ dá yẹn dá mi, ẹ dẹ́yìn ò dá mi. Bẹ́ẹ̀ ni, ẹ fọkàn yín balẹ̀, àjẹ́ tó bá máa pọmọ jẹ àkìrẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wá fún mi léèní sọ́la, ẹ gbélé gbọ́.
Mo ti fara mọ́, ìwọ ni èmi ò mọ̀ retí. Wọ́n bá ti sọ pé bó ṣe dáa nu ẹ gbégbèsè wọ́n lọ rí dáa.
Ọdún eléyìí mọ́ lè gbàgbé ní láyé mi. Nǹkan sún yàtọ̀ lóko. Àwọn oníbàárà sì wà dáadáa. Wàláì.
Ẹ ṣeun.
Ó mọ nǹkan kan, Débọ́lá. Torí ìwà rere lè ṣe
Bó o ní ṣé ó wá?
Kò sí ìyá. Ìwà rere lè ṣe yìí. Ohun tó ń sọ yìí, ìwà rẹ ni, ó ń jèrè ìwà rẹ ni. Yàtọ̀ sí pé Olódùmarè fún ọ lówó, ó fún ọ lọ́lá. Ìwọ gan-an, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ dáadáa láàrin ìlú, àtọmọdé ni àtàgbà ni, pé bọ́lá ṣe fún ọ lọ́lá tó tún fún ọ lówó tó, ò ní gbéraga. Kò sí bí ojókòó sí, kò sẹ́ni tó lè bá ṣeré, kò sẹ́ni tó lè bá jẹun. Àwọn nǹkan Olódùmarè máa ń wò ń gbà mí, ló máa ṣe àlékún ọláhùn, máa ṣàlékún oore fún ẹ. Òun ni.
Bẹ́ẹ̀ ni, àmọ́ síbẹ̀síbẹ̀ náà mímọ̀ ṣe èmi kọ́, Elédùà lọ́ba tó ń fúnni lọ́lá. Tó bá wá fún yàn, kí wá lóde téèyàn ò lè fún yàn? Èèyàn ṣàánú ẹni tí ò ní, káfẹ́ ẹni tí ò rí nǹkan jẹ ní nǹkan jẹ. Bó ṣe ń wù mí gan-an kó sì wọ ẹlẹ́dàá mi, òun ni pé kọ́pọ̀lọpọ̀ èèyàn tara mi dìde.
Àwọn òye tí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó nù. Ká ní bólódùmarè ṣe fún ọ lówó làwọn náà ronú bó ṣe ronú. Ó ṣeé ṣe kí gbogbo àríjẹ àrímu kó dínkù láwùjọ. Adio.
Ìgbà ilẹ̀ wa.
Ọ̀dọ̀ yọ onírúurú jọ wà ọmọ fún mi rúfọ̀ kọ mu abẹ́mọ gbọ́rọ̀.
Kì í ṣẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ ń bí wọ́n kán.
Ẹ̀hún ó bàjẹ́ ná, ó bàjẹ́ gidi. Ẹ pé ẹ gbọ́rọ̀ yìí tó ń járàn ìròyìn nínú àbáwá yìí.
Ìròyìn kí ni?
Ìyàwó balẹ̀ ó ti rìn lọ àrímọ́.
Baálẹ̀ o.
Ìyàwó balẹ̀ kan náà.
Níwọ̀n àti baálẹ̀ jà ni.
Àmọ́
ìyàwó baálẹ̀.
Ìyẹn wà lágbára. Ìyàwó baálẹ̀ rìn. Àmọ́ ẹ wo ẹni ó rìn lọ yìí ìṣọmọ ike. Àṣebè lọ́wọ́ Adélébọ̀ bí ó ti bóyá wá. Ohun tó lọ bì kan bíbi tó lọ ń bá sùn yóò padà bá baálẹ̀. Ẹ kí àǹtí a. Àdójọ́ kó mẹ́mú.
Kí n tó kí mẹ́mú kẹ̀.
Jókòó kó mẹ́mú.
Mẹ́mú.
Bóòrùn bá pọ̀ náà mọ̀ tàyàn lórí.
Sọ́ọ̀mù. Ẹ wo ní sẹ́kọ̀ọ́ mẹ́mu.
Ìyàwó balẹ̀ ló kúkú rìn lọ.
Gbéra dáadáa dénú.
Sí ìyàwó mi. Kéèyàn fẹ́ ru tiẹ̀ lọ́wọ́ kó gbé tẹ́ńtẹ́lẹ̀ sórí.
Ẹ̀mú lọ fẹ́ mú àwa wí ní wí kiri.
Mo ti wá yín kiri gan. Bí tó ti ń sáré bọ̀ kó kọsẹ̀ kó ló lè gbé kó dákú lórí ọ̀rọ̀ rọ̀rọ̀.
Kí rẹ bánu.
Kókó lára mi lè.
Mú nǹkan.
Lónílé, lálejò, lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin àti lóbìnrin. Baálẹ̀ ìlú ló rán mi sí gbogbo wa o. Wọ́n ní láti àná làwọn ti ń wáyàwó àwọn táwọn ò sì rí. Ìdí èyí ni wọ́n fi wá rán mi wá kí n sọ fún gbogbo ìlú wípé ẹnikẹ́ni tó bá ní ìròyìn nípa bí ìyàwó àwọn ṣe rìn, kí irú ẹni bẹ́ẹ̀ kó wá sí ààfin. Ẹ̀bùn ńlá sì ń bẹ tí ìlú yóò fi tarú ẹni bẹ́ẹ̀ lọ́rẹ. Mo wíire àbí mi wíire?
Owíire. Àlọ́ òwúire. Àmọ́ tí a bá wá rí aya baálẹ̀, ẹ̀bùn tí wọ́n fún ẹrú ẹ̀bùn wo ni ná?
Èmi lọ́ọ̀bì ọmọ náà fi lọ bọ́ baálẹ̀.
Ó wá tí tóbi inú ó sì ń bínú orí pé tí ń bínú ni kò yẹ kó bínú àmọ́ nítorí ọ̀rẹ́ mi. Mo rí ẹ̀yìn tó mọ̀ pé bá a ti wàyà san ogun dáadáa. Gbogbo ọ̀nà kéréje kéréje táwọn èèyàn sì ń gbà ṣiṣẹ́ bí gbogbo ọ̀nà ńlá mọ̀ tá a bá ń kọjá lọ́nà oko wa. Sọmọ pé tá a bá rìnrìn àrè tá a rìnrìn wọ̀ sí sọmọ pa lè rí aya baálẹ̀ á sì fi gbẹ̀bùn tó dáa.
Ẹ tí n sí kékeré.
Ọlọ́run.
Ẹ̀bùn tá a gbọ́ ó pọ̀. Àgàgà kan wá fún alẹ́ sìn.
Yé a lè gbẹ̀sìn tán bá fún alẹ́ sìn funfun lágbà. Àmọ́ èmi mọ̀ pé tá a bá fi rìn dé gbẹ̀rígbẹ̀ tá a dágọ̀ tá a dé pàtẹ́fin tá a dé dìrókò tá a kọjá àbẹ̀sájégúnlẹ̀ tá a wá lọ wọnú gbẹ̀rígbẹ̀ gangan á rí.
Bẹ́ẹ̀ mi fúnra mi bí n bá lọ sí mẹ́ran.
Mẹ́ran. Mo fẹ́ lọ mẹ́ran bẹ̀ ni. Mẹ́ran.
Ìrònú ò dá kankan, ìrònú tẹ̀wé ti pọ̀ jù. Ẹ wò ẹ̀ẹ́dẹ̀ lè mọ ní o. Bá a ṣe wà yìí, á dákẹ́ lórí ọ̀rọ̀ Iyùn Adé. Gbogbo ìlú láti tójú bọ̀, láti inú ilé sínú ilé, ọ̀dẹ̀ sí ọ̀dẹ̀, gbogbo àdúgbò láti wò. Kódà a ti rán àwọn èèyàn sáàrin ìlú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wò ládẹ́yìn odi, kí wọ́n bá wa wá Iyùn Adé. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá ń ronú yìí kò dáa ọkọ ìlú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé tí Iyùn Adé bá wá dé kó tún ti bá yín inú ààrẹ? Kò dáa bẹ́ẹ̀.
Ẹ ìyálóde, okú òun ẹ baálẹ̀ ọkọ ìlú, ipò àgbàlẹ̀ wà yìí. Yorùbá máa ń pòwe wọn ní kò síkú tí ó pàgbàlagbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ mẹ́. Ṣé ẹni tó ṣẹlẹ̀ yìí kò sí ohun tó ṣẹlẹ̀ rí? Àmọ́ wọn fi ń dání lójú lágbára àwọn alálẹ̀ ìlú yìí, Iyùn Adé fúnra ara rẹ̀ yóò fẹsẹ̀ rìn bá nínú ìlú yìí tí nǹkan kò sì ní ṣe. Èmi gẹ́gẹ́ bí balógun, mo ti kọ́ ọmọ ogun sẹ́yìn odi àtàwọn ẹ̀ṣọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá wọn kí wọ́n sì wá láwárí kó tó tọ́nu fún mi sọ lẹ́ẹ̀kan sí yóò wọnú ìlú yìí lọ́nà alálẹ̀ ìlú yìí àfẹsẹ̀ ara ẹni wọ̀lú wa bá wa. Wọn fẹ́ kẹ́ gbé ṣe bí ọkùnrin ẹgbẹ́ balẹ̀ ẹ̀yin náírà ló ń wò.
Ọ̀rọ̀ tẹ́yin méjèèjì sọ, mo gbọ́ yín dáadáa. Gbogbo ibi tẹ́ sọ̀rọ̀ dé, kódà èyí tẹ́ ẹ̀ tí ì sọ tó sì wà nínú yín, mo ti mọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa o. Àwọn Yorùbá ní aya ẹni kú, ó sàn ju aya ẹni nù lọ. Àwa ń pe ọ̀rọ̀ yìí lówè, ó dẹ̀ ń láronú. Èní lọ́jọ́ karùn-ún tí Iyùn Adé ti jáde nínú ilé tí mi ò fojú kan, tí mi ò mọ ibi tó wà, tí mi ò mọ ohun tó jẹ, tí mi ò mọ ohun tó mu, ẹ̀jẹ̀ ní kí n má rò ó.
Baálẹ̀, ọkùnrin ogun nìyí, ẹ̀yin aráàlú yìí ń wò ó, mi ò ní fẹ́ kẹ́ ẹ bara jẹ́, àmọ́ mo fi ń dá yín lójú sẹ́ẹ̀ lágbára àwọn alálẹ̀ ìlú yìí lẹ́ẹ̀kan sí. Iyùn Adé fún ara rẹ̀ yóò wọnú ìlú yìí wá bá wa tí ó sì tó sì ṣe.
Kára olè, ẹ wò tá a bá rò dúdú fún a máa họra dégun. Àti pé mo fẹ́ kí kinní kan dá yín lójú o, wípé ìrètí sì ń bẹ fún ẹni tó sọnù ju ẹni tó kú lọ. Ìgbàkúgbà lẹni tó sọnù lé wọnú ìlú wá. Ṣé ńgbà tí Iyùn Adé bá dẹ̀ wá padà dé, kó bá inú àìyá ara, kó tún wá dẹni tó ń gbé àgbo kiri, tó ń sáré síbi, tó ń sáré sọ́hùn. Abẹ́mọ̀ pé ìrònú tẹ́ ń ṣe yìí ó máa ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni. Ẹgbẹ́ ronú tì, ẹ jẹ́ ká ní nígbàgbọ́ wípé Iyùn Adé máa fẹsẹ̀ méjèèjì, ó máa fi rìn wá bá wà.
Kò rí bẹ́ẹ̀ o.
Ó máa rí bẹ́ẹ̀.
Torí lára ohun tó jẹ́ ìbànújẹ́ fún mi òun ni pé Iyùn Adé ti fẹ́ra kókó tó di pé mi ò rí mọ́ ẹ̀.
Iyùn Adé ti fẹ́ra kù.
Ìyálóde, má sọ báwọn
ti fẹ́ra kù. Ṣé ìwà lóyún mọ̀ ni?
Àwọn ọmọ wa mọ̀.
Ṣó wá dáa kí n pàdánù ìyàwó tó pàdánù ọmọ?
Ọkọ lù, àwọn alálẹ̀ àwa wọ ọlá ipò tí Iyùn Adé wà. Gbogbo ibi tí Iyùn Adé bá há sí, á lọ bá wa mú níbi tó há sí, á dẹ̀ máa mú bọ̀ láàrin.
Tí ò ní sí ohun tó ṣe.
Bó ṣe máa rí nìyẹn. Ọkọ lẹ fọkànbalẹ̀, Iyùn Adé máa wọlé wá bá wa.
Ẹ fọkànbalẹ̀.
Ẹ fọkànbalẹ̀.
Mi ní fẹ́ kọ́ wọn aráàlú tún máa wá wò pé baálé ò túra ká.
Ìrònú máa ba nǹkan jẹ́ lára ni. Ṣé kó wádé kó tún máa gbàgbó kaná, kó bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn ẹ̀ máa lò.
Dáadáa ní rí bẹ́ẹ̀.
Kò dáa o. Ṣé kí n bá yín wá nǹkan tẹ́ fẹ́ ṣe lè jẹ?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó mà ti ń tó òṣùpá 2 báyìí tíyàwó baálẹ̀ ti sọnù nílùú wa yìí. Ṣùgbọ́n ní ọmọ ẹni kú, ó sàn jọ ọmọ ẹni nù lọ. Kò yé mi rárá o.
Àdìó, bí ò ṣe yí ẹ, òun ni ò yá wa náà. Ohun tí ò tiẹ̀ yá àwọn olóyè, àwọn ọlọ́dẹ tí wọ́n dà sí gbòòrò gan kan máa wá ìyàwó baálẹ̀ kiri, kò yé wọn dìsín. Wọ́n dẹ̀ ní ikú tó bá ń pojú gbà ẹni, òwe ní pa fún un. Ohun tó yẹ káà náà máa gbé ogun tó ṣe tó fi di pé ìyàwó baálẹ̀ wa ń pòórá láàrin ìlú, á jẹ́ pé àwa gan-an tá a jẹ́ ọmọ ìlú ó jẹ́ ká wò pé tọ́ ká má fojú fílẹ̀ o, ká má fojú fílẹ̀ ni o, ká má fojú fílẹ̀ ni o, àní sọnù o.
N tún sì ń yà mí lẹ́nu gan náà nù. Odidi ìyàwó baálé ọkọ ìlú kó sì pòórá, ká mọ̀ mọ̀ ibi tó wọlé sí, pẹ̀lú gbogbo ẹ̀ṣọ́ tí wọ́n tún kó dáta, àmọ̀rí ìyàwó baálé. Àrẹ̀mú, Àdìó, afẹ́fẹ́ tí ń fẹ́ tí ń dààmú ológì ni o, kó níyẹ̀ fún ọmọ ṣàfihàn o.
Ṣe ẹ̀yọ́dọ̀ tí wọn.
Ṣùgbọ́n o, èmi ń gbàládùra kò sí ẹnì kankan tá a máa fi ṣàwátì inú gbogbo wa o.
Àmì àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, ìyàwó baálẹ̀ tó dẹ́rìn lọ, òun náà ló máa fẹsẹ̀ ara ẹ̀rìn padà wá nílùú yìí.
Àmì àṣẹ.
Ẹ wo, a bá fajúro díẹ̀ ká tújú ká ṣe náà. Ẹ jẹ́ wọ kí n lọ gbé ayò jáde kí wọ́n pa yín bí ọtí.
Ó tún fẹ́ tayò tó dẹ̀ mọ̀ pé tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ yóò gbẹ, ń lù ẹ́, ń pa ọ́, ń pa ọ́ yọ̀yọ́, ntùnú gbòkú ẹ lẹ̀.
Lórí ayò náà.
Àwa ṣe ìlàdí òní.
Yóò fẹ́ jọ bẹ́ẹ̀. Wéèrè ládìí ó.
Òréré lẹ́wọ́.
Yóò náà fọ́ lójú. Èmi á mọ̀ kó fún un.
Ẹ fúnra.
Déwọlá yóò dà fún kò ní rẹ̀ lẹ̀. Àṣẹ bàbá. Ṣe rí ká sóòótọ́ ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ kì í sì sọ̀rọ̀ ọlọ́tí rárá. Ẹ má dì ní ìrì ọlọ́tí. Ṣe rí tá bá ní ká sọ òtítọ́ ọ̀rọ̀, ká fi kún ọ̀rọ̀ kọ́rọ̀ ọdún tí ò lámùlù má lànà rárá. Kọ́ lọ bó ṣe yẹ kó lọ, Débọ́lá ló yẹ kó ṣe baálẹ̀ ìlú wa. Ẹ bèrè di.
Baálẹ̀ ìlú wo?
Ìlú wa yìí ni.
Eléyìí.
Ẹ dákun, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí mi. Ìdí àti túmọ̀ rẹ̀, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ ọkùnrin, obìnrin, àtọmọdé àtàgbàlagbà tí Débọ́lá ò tí ì ṣe fún ìlú yìí.
Kò sí.
Kò sẹ́ni tí ò tí ì jẹnu ọlá rẹ̀. Ṣé wá rí ihun tí Débọ́lá lè ṣe lù yìí títí ń ṣe? Baálẹ̀ ìlú wa ò tí ì ṣèdájí rẹ̀.
Láàrin gbè ń sì máa ń gbádùn rẹ̀. Ó tọ́ ló sọ. Sórí bí mo ṣe wà yìí, bí n bá ti rí Débọ́lá báyìí, inú mi á sì máa dùn. Ara mi á máa yá gágá, ìmọ̀ á lé fùrù kọ̀kọ̀, lé fùrù kọ̀kọ̀, ìmọ̀ ṣe mí bí kí n gbọ́mọ ẹlẹ́yin lójú ni. Kódà mo mọ̀ pé bí n bá ti rí Débọ́lá báyìí, òkè ìṣòro mi tó ga Yóò di pẹ̀lẹ́.
yóò di pẹ̀tẹ́lẹ̀. Àpò wa ga mi.
Yóò ga.
Ó yẹ yẹ.
Ẹ̀yin ò ní kó mọ̀ pè mí lọ́wọ́ epo yìí sọ́wọ́ epo.
Ọlọ́jọ́wọ́ epo.
Àṣẹ.
Àṣẹ wo.
Àṣẹ. Táyé bá ń jáyé, gbà bá ń jẹ́ gbà. Àṣírí Débọ́lá ní tú láéláé.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Àṣẹ. Ò ní fẹsẹ̀ kọ́. Àṣẹ. Débọ́lá. Ohun mi kì í ṣàdúrà fún ẹ. O ò ní tí ò ní tẹ́. Wàá máa rí ṣe ni Débọ́lá.
Àṣẹ Èdùmàrè. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ìkan náà ń gbogbo wa ẹ kárìn kápọ̀. Yíyẹ ní yíyẹ ní nígbà tó lówó lọ́wọ́ tó lè fi ràn rẹ lọ́wọ́, kí láǹfààní owó tó ní? Lóòótọ́ Elédùmarè kò ké wá dọ́gba, àmójútó rẹ ni ojú òtì mi, gbogbo wa la àjọ lójú tì. Ẹ wò fàájì la wá ṣe ń bí, ẹ̀jẹ̀ àmọ́ ṣe fàájì wa lọ.
Ọ̀dà, ẹ dákun torí Ọlọ́run, káàròdù asùn kí lára lé wàá mu. Àrẹ̀mú lòun ó bá wa ní ìlátàárọ̀ láti lè tó wákàtí 4 mọ́ níbí ìgbọ́nú wà dé bá wa ilẹ̀ ń sú.
Sárẹ̀mú tèmi àbí tiẹ̀? Ojú ọjọ́ ló ń wo yìí, Àrẹ̀mú dé tán, ọjà wájú ọjà bá ń jókòó lọ́lọ́, Ọlọ́ọ̀ fún ọlọ́jà lọ ni ó kówó dé tán yọba ní ọ̀rẹ́ mi kò rí kò sùn mi.
Ó máa tó débì.
Ayé ilé mọ́jú ọ lọ.
Débọ́lá àtàrẹ̀mú, èmi ó máa jowó ọ̀rẹ́ wọn ni o. Ọ̀rẹ́ wọn dùn wọ̀. Lóòótọ́ ní pé wọ́n jù mí lọ, àjọṣepọ̀ àwọn méjèèjì máa fi ń bẹ Ọlọ́run ni. Ọ̀rẹ́ àwọn méjèèjì kò tó kí n níyàwó mọ́. Àmọ̀ràn tí n bá ń gbà látọ̀dọ̀ tí wọ́n máa ń mú un lò tó dẹ̀ máa ń ṣe mí láǹfààní.
Sórí lóòótọ́ ló sọ, oríṣiríṣi ọ̀rẹ́ ló wà lóòótọ́. Àwọn ọ̀rẹ́ kan wà, olórí ọ̀rẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ kan sì wà, àwọn ọ̀rẹ́ kan sì wà.
Èwo lórí ibú? Sàn láàrin ajé ni mú ní pẹ́kọ̀rọ̀ ọ̀sùn wa ń ṣe báyìí, sẹ́mi lọ̀rọ̀ lórí ibú ni.
Mọ́ bínú yín, ìmọ̀gbà tọ́wọ́ mi fi wà bí mo ṣàṣe ń bọ̀rọ̀ mi lọ. Àwọn ọ̀rẹ́ kan ṣe olórí ọ̀rẹ́ ni wọ́n, wọ́n bẹ̀ ṣètò àìtáyé rẹ̀ ó fi dà. Bí àwọn ọ̀rẹ́ kan sì wà, bó o bá e fọ̀rọ̀ àṣírí sí wọn lọ́wọ́, Adio tí ó tanu o. Ṣùgbọ́n ṣóore mi ní tèmi, èmi ń tèmi, ẹran ni mò ń fọwọ́ sọ, kì í ṣẹ́gun. Bí n bá e ní ọ̀rọ̀ àṣírí kan tí ń sọ fún yàn, ìyàwó mi ní ọ̀jẹ̀, torí pé ìyàwó mi nìkan ńlá alábàárò mi, ìfọ̀rẹ́ òṣì kankan.
Ẹ wo, òkú ní bàjẹ́ fún gbogbo ayé ọmọdé fún wa ni. Sẹ́rí amúni jẹ́ amúni, tá a bá rí èèyàn lọ́sàn-án, tá a bá rí lóru, tá a dà mọ̀, ẹni bí lolúwa rẹ̀, torí ìpàkọ́ rẹ̀ láti mọ̀.
Ìtumọ̀.
Olórí ibú làwọn eléyìí, wọn èlò lọ́rọ̀ rí lẹ́nu.
Ọlọ́pàá ìwọ tèpè.
Eléré ibú ni yín, torí bàtà ẹ fẹ́ sọ̀rọ̀ tán sọ pé àwọn kan ọ̀rẹ́ sẹ́mi ní ẹjọ́ oúnjẹ tẹni ká má mọ̀ dá.
Ó lọ sáà ń gbé mi sẹ́pẹ̀ sojú adé sojú
Mi ìsẹ́ni gbọ́ sẹ́pẹ̀, ó sọ pé àwọn ọ̀rẹ́ kan.
Débọ́lá ti wá bí
ń gbọ́ gbọ́, ó ń sọ pé àwọn ọ̀rẹ́ kan, èwo lórí ibú, àmọ́ ojúlówó ọ̀rọ̀ rèé, torí òun ò ní làákàyè, àìní làákàyè á sì yá làákàyè ni.
Ó yà mí ní tí ó tu ọ.
Sẹ́ni gbà mí, ọ̀rẹ́ ò ṣe mọ́ nìyí. Àmọ́ gbogbo ọ̀rẹ́ kọ́ léèyàn ń sọ̀rọ̀ àṣírí fún náà. Ẹ wá gbọ́, ọ̀fẹ́ yàwó kò ní ọmọ pa ọ́ o, ọlọ́rẹ̀ kò ní ọmọ dà ọ́. Ṣùgbọ́n ẹnìkan sọ tí mo mọ̀ tó lè fọ̀rọ̀ rẹ sùn, tó lè yànda ọ̀rọ̀ rẹ lọ́tọ́ fínú tán yẹ́nyẹ́, táyé rẹ ò ní polúkúrú musu bí àwọn kan, òun nìyá rẹ.
Ìyẹn ìyá tiẹ̀.
Bọ́ ọ bá sọ̀rọ̀ àṣírí fún ìyá rẹ, ìyá rẹ ò ní sọ fẹ́nìkan, aláṣírí tèmi nù.
Lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Baálé mi, kọ́lọ́hún máa gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá ò ṣọ́, kọ́lọ́hún gbà wá lọ́wọ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ àti ọ̀rẹ́ atúnisíta. Ohun tó ṣẹlẹ̀ lọ́jà lónìí nù wọn, ọ̀rẹ́ méjì, ọ̀rẹ́ kan sọ àṣírí rẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀, bọ́ọ̀rẹ́ rẹ̀ ṣe tú fún gbogbo èèyàn nìyẹn. Ọjà gbóná lè ní baálé mi, ẹ jẹ́ á ṣọ́ra fọ́rẹ́ o.
Ó ga o, irú ọ̀rẹ́ wo ni ká ti pe irú ọ̀rẹ́ bẹ́ẹ̀? Eléyìí sọ̀rẹ́ ọ̀rẹ́ tí ń rojọ́ ọ̀rẹ́ rẹ̀ níta gbangba, ọ̀tá ni irú ọ̀rẹ́ bẹ́ẹ̀. Kódà gan irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ wọn ìdálẹ́ torí wọ́n ti dalẹ̀.
Bẹ́ẹ̀ ni wọn ò lè dalẹ̀ torí kílẹ̀ tó pòṣìkà, gbogbo ohun tó da pátápátá ni ó ti bàjẹ́. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín kẹ́ má gbẹ́kẹ̀ lọ́rẹ̀ẹ́ kó sọ ọ̀rẹ́. Èmi rèé, èmi lọ̀rẹ́ yín, èmi lálábàárò yín, kò sọ̀rẹ́ kò rí kò sùn mọ́, ẹni orún bá ń kù kó gbalé rẹ̀ lọ. Baálé mi, bẹ́ẹ̀ bá rí ọmọkùnrin lénìí, géńdé ọkùnrin ṣe ní bomi lójú wàyí wàyí báyìí, àánú rẹ̀ mọ̀ ṣe mí o. Ẹ wo, kò sọ̀rẹ́.
Kò ṣeun aya mi, ó dà bó ṣe sọ yìí, ó ti wá yé mi, ibi tó sọ dé gan-an ó yé mi kọjá bẹ̀. Kò wù mí kí n finú ọ̀rẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni baálé mi, ẹ má finú ọ̀rẹ́ mọ́ o, kí gbogbo baálé ilé kó fi léyìí kọ́gbọ́n, kán mọ̀ pé ìyàwó wọn àwọn kòríkòsùn wọn, àwọn sì ni kán máa finú hàn. Ó yé yín baálé mi.
Elédùà ó sọ wa lọ́wọ́ rẹ rẹ́rùn rẹ́rùn ká mọ́ jìn sófin ayé. Ìyá mi, ọ̀rọ̀ kan mò ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá yín sọ.
Ó yá sọ.
Ọ̀rọ̀ náà rú mi lójú, àmọ́ mo fẹ́ kí ẹ bá yànnà náà kó yé mi dáadáa.
Mò ń gbọ́.
Ẹ ṣeun ìyá mi, ẹ pẹ́ fún wa. Ẹ gbọ́, nínú ìyàwó ẹni, àtọ̀rẹ́ ẹni, àti ìyá ẹni, ta ló yẹ kéèyàn mú lálábàárò, alájọsọ tàbá láṣìírí èèyàn?
Ọ̀rọ̀ ńlá. Ibi tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ wù ń bẹ̀ ni. Ọ̀rọ̀ tí mo ti fẹ́ sọ tipẹ́ òun ló gbé jáde. Ìyàwó ẹni dá o láti fàṣírí sí lọ́wọ́, ọ̀rẹ́ ẹni dá o láti fàṣírí sí lọ́wọ́. Àwọn méjèèjì wọ́n lè jẹ́ alábàárù ẹni o, wọ́n lè jẹ́ alábàásọ ẹni o. Ṣùgbọ́n ó léwu díẹ̀. Bẹ́ẹ̀ ni, sórí ìyẹ́ ẹni gangan Òun la láṣìírí ọmọ. Ìyá ẹni ò lè dalẹ̀ ọmọ, kò lè má ṣírí ọmọ ẹ̀ kó sọ síta, kò lè gbé láńkà ọ̀rọ̀ ọmọ ẹ̀ kó máa gbé kiri. Tó o bá fàṣírí sí ìyá ẹ̀ lọ́wọ́, àmúdání títí. Tí ìyá ẹ̀ bá já lábàárù ẹ̀, á bẹ́ ẹ sọ èyí tó ń jòdòdò ọ̀rọ̀. Ìyá ẹni ni òun la láṣìírí ẹni, òun la lápamọ́ ẹni. Ìdí nìyẹn tí wọ́n fi ń pe ìyá ọmọ ní Ọlọ́run ọmọ. Ọ̀rẹ́ lè dẹ́, ìyàwó lè dẹ́, lásìkò tó bá wù wọ́n, wọ́n lè gbéṣe wọn dé. Ṣùgbọ́n ìyá tó dẹ̀jẹ̀ léèyàn lórí, káyè.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi yékéyéké báyìí. Àgbà ò sì ní tán lórílẹ̀.
Àmín.
N ó rí i pẹ́.
Àmín.
Rọ́nà àmọ́ rú mi lójú. Àmọ́ bẹ́ẹ̀ ti gbé kalẹ̀ tẹ́lẹ̀ tí ń gbé yín lọ́kàn o. A jẹ́ pé ibi tá a fẹ́ gbòbì sí, òbí lálẹ́
òun bẹ́ẹ̀ lóòótọ́ ni.
Ẹ ṣé pọ̀ ìyá mi.
Ó jàre.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó jàre.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan mọ̀ wá tí mọ̀ tí ń gbé mi lọ́kàn láti àná tí mo fẹ́ bọ́ sọ, àmọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ náà kò yé mi.
Àgbékalẹ̀ ọ̀rọ̀ Fẹ́mi Àrẹ̀mú ọ̀rẹ́ ẹ̀ ni ò yé ẹ. Adébọ́lá, ó ṣe ń ṣe báyìí. Ṣé ọ̀rọ̀ máa ń tóbi káfọ̀bẹ bù ni? Níbẹ̀ ni láfi sọ ìdá àfijókòó náà àfijókòó yìí. N tó bá ń bẹ́ ń bẹ̀ ni kò sọ ọ́. Wọ́n yẹ ká tún máa fi ọkọ̀ pamọ́ fúnra wa mọ́ bí tá a bọ̀ rẹ̀ wá dé.
Ìdí nù tí àgbékalẹ̀ ọ̀rọ̀ náà ò fi yé mi tó. Lóòótọ́ ni pé ò tí ì níyàwó, ò sì níyàá mọ́, àmọ́ gẹ́gẹ́ bí ọkùnrin onílàákàyè ọlọ́gbọ́n tó ṣe é fi ọ̀rọ̀ lọ̀, òun ni mo ṣe ní kí n bọ́ sọ̀rọ̀ náà. Ta ni èèyàn lè fi ọ̀rọ̀ lọ̀? Ta lèèyàn lè fi àṣírí pamọ́ sí lọ́wọ́? Ta lèèyàn lè mú ní alájọsọ nínú ìyá èèyàn, ọ̀rẹ́ èèyàn àti ìyàwó èèyàn?
Òótọ́ ni pé ọ̀rọ̀ ń wò, àmọ́ ìwọ fúnra náà lè dáhùn ìbéèrè. Ìdí ni pé ìlú gbọ̀ngàn lọ̀rọ̀ ayé, tó bá kọjú séèyàn kan, a sì kẹ̀yìn sẹ́lòmíì. Ǹjẹ́ o rántí ìṣẹ̀lẹ̀ ọjọ́sí?
Ìṣẹ̀lẹ̀ ọjọ́sí? Àìmọye ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Èwo nú àwọn ìṣẹ̀lẹ̀ náà?
Ti ìyàwó baálẹ̀.
Ti ìyàwó baálẹ̀. Èèyàn lẹ́yìn ìgbà tó bá mi sọ̀rọ̀, mo ti rò sọ́tún, mo ti rò sósì, àmọ́ ọ̀rọ̀ náà lágbára pọ̀, ọ̀rọ̀ náà le púpọ̀ torí ibi tó ṣẹ̀ sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà èmi fẹ́ kó o kákùnrùn. Àyẹ̀ ṣe lè wá wáyé kó mọ̀ lọ́mọ láyé. Ẹni tí sì ṣe wọ̀ náà ó ń ṣe ìyàwó mi, àwa náà ò tí ì rí bí ìyàwó mi ò lóyún. Ibi wá láǹfààní ayé téèyàn wá téèyàn kákùnrùn, wọ́n wà ràn ọ́ lọ́wọ́, ó dọ̀lọ́mọ láyé. Àmọ́ dákun, ẹ̀bẹ̀ kan tí wọ́n bẹ̀ ọ́ ni pé wọ́n jẹ́ ní kankan mọ́ o, wọ́n jáwọ́ yìí ó lú o, dákun mo bẹ̀ ọ́ ní o.
Ẹnì kankan ò lè mọ̀, awo yìí ò lè lu. Mo ti bọ́kọ mi sọ, ó ti gbọ́, ó sì ti gbà. Àdúrà mi ni pé kílédùà ṣáà jẹ́ ń lóyún.
Èyí ò lò kéré jù sórí bá a ṣe fẹ́ ṣe tá à ń ṣe, Elédùmarè ó fàṣẹ sí i. Bí n bá ṣe ń ṣe, Elédùà bí bá ṣe ṣe ń fàṣẹ sí i, ní mọ̀ pọ̀ mọ́ sí ọlá, ní mọ̀ pọ̀ mọ́ sí ọlá, ní mọ̀ pọ̀ mọ́ sí ọlá. Ó lóyún, ó sì fi òun so ọ̀fẹ́ gbọ́mọpọ̀n. Bóyá jẹ́ àṣẹ tá a ṣe àròjọ ń solókun. Bóyá múra sóhun fomi tẹ̀ díẹ̀, fomi tẹ̀ lọ díẹ̀, sóhun ọkọ̀ balẹ̀. Ṣé ń bonú wá ní kó ipò iyùn omi díẹ̀, kí ló dé? Iyùn iyùn, kí ló dé? Iyùn Kiri wà nù iyùn ìgbà kankan ṣe tá a ṣe ni ó bẹ̀rẹ̀ ní òṣèlú eléyìí ọjà yìí. Iyùn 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 tiẹ̀ sọ bá ń sọ kankan sọ̀rọ̀ irọ́ iyùn. Wàhálà ti wà, mo ti rajà, wàhálà ti fò, mo ti dáràn, mo ti rajà.
Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ asán. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ ojú. Ọ̀rẹ́ ṣì wà tá a lè fàṣírí lọ́wọ́. Ọ̀rẹ́ ṣì wà o. Ọ̀rẹ́ ṣì wà. Lóòótọ́ lè ọwọ́ ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́ ṣì wà.
Ẹni tí kú, ó ti kú fínfín, ó ti kú pátápátá. Báwo ló fi ṣe?
Kò yé mi, kò yé mi, kò yé mi, ààrẹ kò yé mi.
Mo kìlọ̀ fún ẹ, mo kékeré, mo yányányán, mo sọ fún ẹ. Ní Débọ́lá, kànga tó ti ń fa mi ó jìn, wọ́n fa mi ń bẹ̀ mọ́. Ó gbà òun lè báyìí sí, òun lè báyìí sí. Ìyàwó balẹ̀, ìyàwó balẹ̀.
Òwí lóòótọ́, òwí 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 òwí, àmọ́ mo sọ fún mi náà kékeré, ó ní òfin mi lọ́rùn lẹ̀.
Gbogbogbogbogbò ní sọ̀rọ̀ tó sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí, kò fi ẹ́ lọ́rùn lẹ̀, ṣé òun ló wọ débi? Dáàmú náà, ṣé òun ló wọ débi? Bóun bá tiẹ̀ sọ pé òun ò gbà, òun ò fi ọ́ lẹ̀, owó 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 iṣẹ́ tó lè sá lọ, kó sá lọ padà sórí ilé ẹ̀, àbí kó kúrò láàrin ìlú, kó rìnrìn àjò.
Dákun ọ̀rẹ́ mi, ìwọ nìkan náà mo ní, ìwọ ló kò ní kú sí dọ̀bálẹ̀. Dákun gbà mí, àrẹ̀mú.
Àwọn tó ní bí nǹkan náà.
Níbi ọ̀tọ̀ọ̀sẹ̀ tí ń bọ̀ kó tó dé.
Ọ̀sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ọ̀dà, èmi àti ẹ̀ ibi ìlàjọ wà ń gbà wọn tí lè máa fi ṣú, tí lè máa ṣú, tí lè ṣú dáadáa, àmọ́ tá a máa ṣe.
Àjò tó kù.
Ló ta láyé. Jókòó. Jókòó.
Kí n tún jókòó tó kù.
Ọ̀gbẹ́ni, jókòó jẹ́rẹ̀.
Àrẹ̀mú, Àrẹ̀mú, ó dà, jẹ́ ń kúnlẹ̀, jẹ́ ń kúnlẹ̀, jẹ́ ń kúnlẹ̀.
Ló wà kó ṣe.
Jẹ́ mọ̀ wò báyìí. Nǹkan tí mi báyìí o. Àrẹ̀mú.
Àtùpà tèmi ọlọ́run gbèsè ń bára ọkùnrin wá rí kó sí.
Àrẹ̀mú, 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 Àrẹ̀mú.
Àrẹ̀mú òun kò yé gbà. Yé kórúkọ tèmi sọ. Kókó ọmọ kókó mú kọ́ mi sọ̀rọ̀ ni. Ọkùnrin ló máa rí kó sí.
Ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ asán. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ ojú. Ọ̀rẹ́ ṣì wà tá a lè fàṣírí lọ́wọ́. Ọ̀rẹ́ ṣì wà o. Ọ̀rẹ́ ṣì wà. Lóòótọ́ lè ọwọ́. Ọ̀rẹ́ ṣì wà. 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 Ọ̀rẹ́ ṣì wà o.
Ọ̀rọ̀ burúkú ló mú mi rántí ọjọ́ burúkú, èṣù gbómi mú, ọ̀rọ̀ ńlá ni. Tí ì bá ṣe Elédùà àti ìwọ ọ̀rẹ́ mi tẹ́ ẹ daṣọ àṣírí bò mí.
Débọ́lá. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ sí òun ló wàá lọ sọ fún ìyá àti ìyàwó ẹ̀. Òun kú mọ̀ pé o sọ fún mi tẹ́lẹ̀. Nígbà tó o bá sọ fún àwọn méjèèjì tán, A wà farabalẹ̀, a wà wo ẹni téèyàn lè fọ̀rọ̀ lọ̀ nínú ìyá ẹni, ìyàwó ẹni, àbọ̀rẹ́ ẹni. Ìdí nìyẹn tí mo fi sọ síwájú wípé ìwọ gangan ló lè dáhùn ìbéèrè tó bí mi.
Àrẹ̀mú, kí n lọ lé, kí n lọ sọ fún ìyàwó mi àtìyá mi wípé èmi ni mo pàyàwó baálẹ̀ tí wọ́n ń wá lọ́jọ́ sí.
Àṣírí lálẹ́ yìí o, ó wá sọ fún mi láti jọ ọjọ́ yìí, ṣé rí ọkọ̀ jẹ́ ni?
Àfi sùkú òru ni.
Mo ti dárò.
Tó báyìí, gbogbo wa náà làwọn ọ̀rọ̀ yìí ti pẹ́.
Ó ti pẹ́, arábíàmọ ló ta mí, ṣe bí gbogbo wa jọ ń wà ní.
Òru ni wọ́n wá jọ pariwo síta.
Àṣàrà mi ni sọ ti ń rùn.
Ká fọ̀rọ̀ ìsúkú òru ni o, etí kẹta ò gbọ́dọ̀ gbọ́ o, ká fi ṣe pé tó dó bá dé.
Gbọ́dọ̀ ríta mọ́.
Mo ṣe jẹ́nu, mo ṣe jẹ́nu, dákun àníkẹ́ àyà mi, àṣírí mo fi gbé lọ́wọ́, dákun, dákun. Ìyá mi, mo wá rí yín ni o, ọ̀rọ̀ kan mo sì wá rí yín fún. Ọ̀rọ̀ ń le, àwọn kò sì tún le. Ọ̀rọ̀ bíi tí báyìí ni. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ pẹ́ díẹ̀ o, àmọ́ mo fẹ́ fàṣírí ńlẹ̀ yín lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ mọ̀ ìyàwó baálẹ̀ tó ń jọ sí.
Ó ti rán mi létí nǹkan burúkú. Kọ́lọ́run má jẹ́ àrírú ẹ̀ mọ́, kọ́lọ́run ṣẹ́rú ẹ̀ mọ́, kọ́lọ́run rọ baálẹ̀ lójú ni o. Ìṣẹ̀lẹ̀ burúkú.
Mọ́ ìyá mi, ìyàwó baálẹ̀, èmi mọ̀ pa.
Ẹ̀dẹ́bọ̀, Ẹ̀dẹ́bọ̀.
Ṣó dẹ̀ dá ẹ lójú pé ọ̀rọ̀ tó ń sọ fún mi òótọ́ ọ̀rọ̀ ni, kì í ṣe pé ṣe ló ń parọ́?
Bó ṣe máa máa parọ́, báwo ló ṣe ń béèrè ọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ tí mo mọ̀ wípé bó ṣe rí gangan nìyẹn tí mo gbé wá fún ẹ, ní ohun tó fi ẹnu ara ẹ̀ sọ fún mi, ṣé màá tún máa parọ́ mọ́mọ́ bíbí inú mi ni? Ẹ́ èmi kàn fẹ́ sọ fún ẹ pé kò lè mọ̀ wípé apààyàn lọ́mọ mi ni.
Imú mà níkà o. Ní Débọ́lá tó jẹ́ pé gbogbo ìlú ń wárí fún ni. Débọ́lá tá a mọ̀ léèyàn gidi láàrin ìlú. Àtọmọdé àtàgbà ló ń gbóṣùbọ káre fún un pé ọmọ ni ọmọ tán. Imú níkà lóòótọ́, kò jẹ́ ká gbóòórùn àṣebi. Bó o bá ti ń lọ, bó o ṣe sọ fún mi, kí n lè gbà lè baálẹ̀ lọ ni. Kí n lọ fi tó baálẹ̀ náà létí pé tó a ti mọ bí ikú ìyàwó yín.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Baálẹ̀ báwo? Nígbà tí mo wá sọ ọ̀rọ̀ fún ẹ, ọ̀rọ̀ ń gbé mi inú mi ò rí bí ṣé sí, mo wá rí wípé ọ̀rẹ́ mi tímọ́tímọ́ yìí ni mo lè sọ fún. Mo wá sọ̀rọ̀ fún ẹ, wá ló ń gbé lọ sọ́dọ̀ baálẹ̀.
Bó o ṣe sọ fún mi náà ni mo ní kí n ṣàgbékalẹ̀ fún baálẹ̀.
Ẹ má ṣe.
Kí n má ṣe. Nǹkan tó ń sọ ni pé kí n má sọ lójú baálẹ̀.
Má sọ.
Kí n má sọ lójú ẹnì kankan. Mi ní sọ.
Ò ní sọ.
Mi ní sọ.
Ò ní sọ.
Mi ní sọ.
Tó rẹ́nu ẹ ò bo.
Kó lè dẹ́ lójú. Ogún rẹ̀.
Ògún dà.
Mi ní sọ.
Ọ̀rẹ́ mi, kí ni mo gbọ́ tó sọ yìí? Ọlọ́run ọba mi o, ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ń sọ̀rọ̀ kékeré o. Nítorí tó bá ń lọ́kọ rẹ̀ ṣe ọ̀rẹ́ mi, ṣé o ti wá rí, o ti wá ṣẹlẹ̀ báyìí? O ò gbúdọ̀ sọ fẹ́ dọ̀ Ọlọ́run alààyè kankan, pàápàá jùlọ baálẹ̀. Bí baálẹ̀ báyìí gbọ́, ìdájọ́ kú ni fọ́kọ rẹ o.
Ó ìdí nìhun tọkàn mi ò ṣe dè nígbà tọkọ ọyàn ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn fọ́dún tó ti pẹ́, tó sì fi sínú, tó sọ fún mi, tó fi ṣòkú òru. Ẹ̀rù ń bà mí Rádékẹ́.
Ṣó ti rí ẹ? Káyà gbẹ́lẹ̀ báyìí kárí mọ́ òkú òru yẹn gan-an ni ká fi ṣe. Lẹ́yìn èmi tó ti sọ fún wọn bẹ́ẹ̀ nìkan kan sọmọ o.
Mi ì bẹ́yàn kankan sọ, àmọ́ nǹkan tí mò ń sọ ni pé ẹ̀rù ń bà mí. Bó bá dijọ́ kan tó bá mórí olúwẹ̀ tó sọ mọ́lẹ̀ àfi gbì tíyàn gbàgbẹ́ tíyàn gbọ̀run lọ, a bá ní ẹ ó ṣèṣì náà ni a wá ṣe lókòrò bó ṣe ṣe tìyàwó baálẹ̀ lóko òru. Rárá o, ẹ jẹ́ máa bá tèmi lọ báyìí.
Wọ́ ọ̀rẹ́ mi, sùúrù lọ̀rọ̀ ìgbà o, a gbọ́dọ̀ kọjú tulu ọ̀ràn o. Lẹ́yìn èmi tó dẹ̀ ti bá sọ yìí, o ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọmọ o. Ká rọra bò mọ́ bẹ́ẹ̀ Kà ṣe lókù o, kẹ́dọ̀ Ọlọ́run alààyè kọ́kọ́ má bá wa gbọ́ mọ́. Ó gbọ́ mi o.
Ó dára Adékẹ́, tí tèmi ò bá yí ọ, tiẹ̀ yé mi, ń mọ̀ rí ọ.
Wá. Olórí ibú lọkùnrin wọn o, olórí ibú ni o. Bí yẹ kó ṣe irú tó bá wọn, ó tún wá bò mọ́, kò jẹ́ àkàyẹ níbi tó bá wà.
Ẹ ránṣẹ́ fọṣọ o, ọlọ́ṣẹ́ yín náà dé o. Ẹ ránṣẹ́ fọṣọ o, ẹ ránṣẹ́ fọṣọ o, ọlọ́ṣẹ́ yín náà dé o. Ẹ ránṣẹ́ fọṣọ.
Mo jí ọlọ́ṣẹ́.
Ah, ìyá wa, ẹ káàárọ̀.
Bó wá ni?
A dúpẹ́ fọ́lọ́run.
Sanfowó mi jíṣẹ́ fún ọ lánàá.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ọ̀nà òsì ní tọ́wọ́ yín o.
Àmín, àmín. Eyín kan náà ni gbèsè ní. Tí ìyá bá ti san báyìí, kò ti ka fóun bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé ìyá wa. Àmọ́ ìyá wa, báwo sì lọ̀rẹ́ yín? Mo wá wọn lọ́lé tó ẹ̀mẹ́ta, mi ò bá wọn lé. Ṣé wọ́n fẹ́ bá mi rajà mọ́ ni?
Yóò bọ̀ ọ̀rà nígbà tó bá ipò yìí bẹ̀ bí ẹ̀mẹrin àbẹ́ ẹ̀ márùn-ún. Ìyún tó yẹ pé dáadáa ní bá kiri tẹ́ pé n tí ń ṣí òfara hàn. Ṣé bí olórí burúkú wo ọ̀rọ̀ ṣe sàn fìtílà àfi tí iná bá kú. Mo ti mú àwo yàyà méjì lórí rẹ̀. Ọ̀tà mọ́ ọ lọ. Ọba ń darí bọ̀ ọ̀rọ̀ lẹ́ ń fún ọ lówó. Gbogbo ohun tí ń lọ ló fẹ́ mọ̀ pé rí. Èké náà tún orí rúgúdú. Wọ́n pò yí ibẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá.
Màmá, látìgbà tí mo ti ń mẹ́mu yìí, ojú ò ta mí, kàkà kójú máa ta mí, orí ní ta mí.
Orí òṣèlú máa ta ọ́, àti pé ṣe ló ń tọrọ mu. Ìwọ náà gbódìdí kankan kó tó mú délẹ̀, ojú ó ta ọ́, ọpọlọ rẹ gan-an yóò ta ọ́ sí pẹ̀lú.
Débọ́lá, ẹmu ìyá yìí dá púpọ̀.
Ọ̀dà.
Fẹ́ràn ẹ jù.
Èlé mọ́ wa bí níjẹta èmi ààrẹ mú ni.
Tí màá kú sí rẹ̀.
Ó ìkú nígbà tí wọ́n ba ẹ̀rọ pa ilé bàbá rẹ̀ ó gbìta. Àrẹ̀mú tí ó ìjókòó yóò kọjá yìí.
Èwo nu Àrẹ̀mú mọ́ bọ̀ báyìí ni.
Mọ́ bọ̀ wá mú kọ́. Ọbẹ̀ ẹni sùn lọ́mọ Àrẹ̀mú tí ó sì.
Ọ̀rọ̀ wọn ẹ̀ pọ̀. Kọ́sọ́. Ìwọ ọmọ ìkéré alátẹnujẹ.
Ó ti ṣẹlẹ̀ o. Kí ló tún ṣẹlẹ̀? Baálẹ̀ ti yan gbogbo àwọn ẹ̀ṣọ́ kan máa wá ìkiri.
Ẹ kí ni ẹ pé mo ṣe?
Lórí ọ̀rọ̀ ìyàwó baálẹ̀. Farabalẹ̀, mo ti gbọ́. Sọ wa gbọ́ mi, nǹkan máa ṣe ó wà.
Bàbá, kí ló ń sọ mẹ́rin?
Dájúdájú ọpọlọ ń ta ọ́. Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Ẹ̀yin ọmọdé báyìí tá a bá ti ń bá yín jókòó báyìí, ẹ̀ kì í má mẹgbẹ́ yín oníranù.
Ẹ̀hún ìyá A ti mẹ́mu tí a wá gba ha yín.
Mo fẹ́ gbà báyìí.
Ẹ owó ha.
Ọ̀rẹ́ alábàásọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ṣì wà lẹ́yìn ẹni. Ọ̀rẹ́ ṣì wà.
Wọ́n mi ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ tó lọ́wọ́ dàgbà?
Alábàásọ̀.
Lọ wọ́n ti pààyàn sẹ́gbẹ̀ẹ́.
Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ òjò. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́
Ngoro.
Ìmùlẹ̀ ọ̀rẹ́ o alábàásọ̀.
Ngoro.
Ìmùlẹ̀ ọ̀rẹ́
Ngoro.
Ọ̀rẹ́ ni.
Ngoro. Àwọn tí wọ́n pàyàwó balẹ̀ ngoro. Ngoro. Èmi kí mo pàyàwó balẹ̀ o, balẹ̀ ló pàyàwó balẹ̀ o.
Ọ̀rẹ́ ṣì wà. Ó dákàlẹ̀ sọ fúnrú wọn torí pé a ò ní gbádùn.
Awù káròdù àsùn kúrẹ́ aráalé fẹ́ mọ ọ̀rẹ́ mi Démọ́lá.
Mọ́ bínú ọ̀rẹ́ mi, iṣẹ́ tí ń ṣe ní dá mi dúró. Mẹ́bí mi náà ló ti rí yìí, ká máa lọ bẹ̀ à ń lọ.
Ngoro. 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 Wọ́n bá pàyàwó balẹ̀ ngoro. Ẹ jáde àná.
Bí ó para
Ìwọ ọmọ mi.
Débọ́lá.
bí ó pọ̀ rẹ̀ ọ̀rẹ́.
Ọ̀dà yẹn mọ̀. Ìwọ ńkọ́?
Bí ó parẹ́ yóò pọ́kọ́, bí ó parẹ́ yóò pọ̀ rẹ̀.
Mọ́rọ̀jọ́. Ìyàwó baálẹ̀.
Ìyàwó lé o ní ṣìnà.
Èmi mọ̀ pa. Ẹ wọ́n là mo ti tọdún díẹ̀.
Ìyàwó lé o ní ṣìnà.
Wòmí dáadáa. Ẹ jáde.
Para ẹ̀ ò pọ́kọ́.
Tó ẹ bá ti ń lọ, ìwọ sọ fálára.
Tí wọ́n bá padà wojú mi Débọ́lá, èmi kọ́ sọ fájérò, èmi mọ pàyàwó baálẹ̀. Báyìí kọ́ ọmọ gbà ibi kọ́. Báyìí wọ́n sọ fọwọ́rọ̀ gan àga, ẹ wá sọ fálára àtàjèrò gbogbo òlu Débọ́lá ló pàyàwó baálẹ̀, bẹ́ẹ̀ bá jíṣẹ́.
Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ ojú.
Àwọn tó pàyàwó baálẹ̀ wòrò wòrò wòrò.
Báwo ló ṣe wá jẹ́ gbogbo àwọn tó bá ti wá lórúkọ olùláyé máa mú báyìí?
Débọ́lá kọ́nù. Òun lára yìí ti pa kádàrá dà báwọn. Lẹ́ni tí gbogbo ìlú mọ̀ kárí, tó lọ́rọ̀, tó lókìkí, láyé ti pa kádàrá ẹ̀dá. Ayé ò ní rí wa mú o. Ọ̀rẹ́ mi dá máa lọ bí à ń lọ.
Àníkẹ́, jẹ́gbẹ́ ló bá mi ta.
Ẹ dákun, ẹ wo onú gbà yín láìsí pé ẹ mọ̀ yẹ fi ibẹ̀ wọ́n rò mí lẹ́jọ́ jẹ.
Ọ̀rẹ́ mi, ó bá rí páíkó láàárọ̀ yìí.
Ṣé páíkó àmàmà?
Sáfẹ́jọ́ àmàmà ni. Páíkó kan náà, páíkó tó ń wá bí wá rajà. Ṣé rí jẹ́jẹ́ ni wàhálà ń lọ tẹ máa ń fa o. Páíkó rajà lọ́wọ́ mi kò sanwó. Ó tún wá rajà lọ́wọ́ àwọn ọmọ mi kò sanwó. Ṣó fẹ́ rán mi padà sílé lórí òru gbọ́múlé láńtà tí mo gbọ́jà yìí? Ẹ́
Kí ló tó wá gala rẹ̀ báyìí? Ìjọba tí wọ́n tó ti ń rà tó ti ń fún ẹ lówó, ìyàmẹ́ ẹ̀ ló rojọ́ fún.
Àjọmọ yín ni.
Ní kíni?
Ṣé àjọmọ yín ni? Kò lè ṣe o, kò lè ṣe o, èrò tá gbà lórí mi kò lè ṣe. Ọlọ́run máa bá mi pa yín lẹ́nu mọ́ ni. Ẹ lè gbágbá lórí mi. Èyí tí mo tà yí àtàjèrè ni. Àtàjèrè ni o.
Ẹ jọ, ó ṣe wá dùn kó ṣe wá dọ̀tẹ̀.
Ó dọ̀tẹ̀ tó rà béèrè pákó onísáfẹ́jọ́ àmàmà ni. Ẹ jọ o, ẹ jọ o, ẹ jọ o, owó olówó ni o. Mi ò rírú eléyìí rí. Alábọ̀dé alábọ̀dé ni ẹ. Ọmọ ẹ̀ bára yín sọ̀rọ̀.
Ẹ dákun, ẹ jẹ́ agbọ́ràn. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń bẹ́nu sọ, ẹ jẹ́ agbọ́ràn. Ọba o, ariwo náà ni.
Wóró wóró, èmi tí mo pàyàwó balẹ̀. Ẹ̀yẹn náà ni. Ibi ẹ̀yẹn gan-an ló ti bẹ̀rẹ̀. Ìyàwó balẹ̀. Èmi mo pa.
Ìkúnlẹ̀ àbíamọ.
Mo pa. Ń dúró. Ń sì fún mọ́jèlé. Mo kàn tá ń pẹ́pẹ́ lórí mú.
Ó máa rò.
Gbémú ẹ̀ wá jẹ́ ń ta.
Èmi kẹ̀ ìṣẹ̀dá mi kọ̀. Ìṣẹ̀dá mi ò gbàbọ̀dè.
Ngóró ngóró.
Ó máa rò.
Ngóró ngóró.
Ó rò kọjá erékòrò. Ó rò
Ngóró ngóró. Èmi tí mo pàyàwó balẹ̀ ngóró.
Máa rò lọ. Máa rò lọ.
Ìyá Jíbìkẹ́, kí ló dé? Bábí amọ̀ nìwọ náà.
Abẹ́ àgbà nìwọ náà.
Tó tó ṣe báyìí.
Tí mo fi ń ṣe bí wèrè. Tí mi fi mọ ohun tí mi sọ. Èèyàn pọ̀ dídí èèyàn. Edídí èèyàn.
Ẹ ṣé òmò arákùnrin yẹn ni? Iyún dáadáa mà ní Débọ́lá. Àwọn fèsì ni, kò rí báyìí tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ èèyàn Ọlọ́run. Èèyàn dáadáa mà ní Débọ́lá. Èèyàn dáadáa mà ní Débọ́lá. Èèyàn náà ń pààyàn sí i. Ó náà ń máa rò lọ. Máa rò. Ó máa rò kú ni. Àwọn olórí burúkú. Àwọn ọ̀dẹ̀ ní òtí ẹ̀dá. Kò fẹ́ bá mi lọ́wọ́ mu. Mò ń lọlé. Àwọn tí mo jí rí lè ní òdà. Mo rò. Ó máa rò kú ni o.
Ẹ ní sùúrù jàre, wàhálà yìí pọ̀.
Tí n bá gbọ́ ẹ dáadáa, ohun tó ń sọ fún gbogbo ìlú ń sìn ni pé àgànà tí Débọ́lá ọ̀rẹ́ ẹ ní òun ló fa kọ́tọ̀kọ́tọ̀ tó sọ tó fi sọ pé òun ló ń pa ìyàwó èmi baálẹ̀.
Bẹ́ẹ̀ ni baálẹ̀, àbí? Bẹ́ẹ̀ ni. Ta ń bí Débọ́lá da? Ta ni bàbá ẹ̀? Ta ni ìyá ẹ̀ ńlẹ̀ yìí tó máa sọ pé òun pa odidi ìyàwó baálẹ̀ ìlú? Àgànà tó mu ni òun nǹkan tó ṣe é nìyẹn. Ẹ dẹ̀ máa wo Débọ́lá láàrin ìlú yìí, kò sẹ́ni tí ò fẹ́ràn ẹ̀. Ọmọdé fẹ́ràn ẹ̀, àgbà fẹ́ràn ẹ̀, arúgbó fẹ́ràn ẹ̀, ọmọ kékeré fẹ́ràn ẹ̀, torí bó ṣe máa ń ṣe sílùú ni, bó ṣe ń ṣe sáwọn èèyàn ni. Ọjọ́ sọ fọ́rọ̀ pé kí ló fẹ́ pa àwọn àti aya baálẹ̀ pọ̀? Igi mú jìnnà sórí, ó jìnnà gan.
Inú mi dùn pẹ̀lú Tinubu ẹ̀ tòótọ́ ni tó sọ. Bó tiẹ̀ jẹ́ pé mi ò mọ ọmọkùnrin tó ń pè Débọ́lá yẹn dáadáa, ṣùgbọ́n ìròyìn ẹ̀ tí mò ń gbọ́ inú mi dùn sí i. Wọ́n ló máa ń ṣe dáadáa láàròyìn, kó máa ń ṣàánú àwọn èèyàn. So ìyẹn náà lèmi náà ṣe wá wò pé ah, kí ló lè ṣẹlẹ̀? Ó Tó di pé ìlú design láti fìyà jẹ, ká má lọ fìyà jẹ aláìṣẹ̀ o. Òun ni mo ṣe kọ́kọ́ wò pé àbí kí lẹ rí ẹ̀yin ìlú.
Baálé ọkọ ìlú, ṣé ẹ̀rọ ọmọdé Bọ́lá yìí, ìjọ tí mo ti ń gbọ́rọ̀ ẹ̀mí ìgbà burú rí. Ìyẹn ló wá fi mi náà ní kàyéfì tó ń rú mi lójú. Baálẹ̀, ẹ bá jẹ́ ká ṣe sùúrù o, ká ṣèwádìí ohun gbogbo dáadáa dáadáa ká tó fìyà jẹ aláìṣẹ̀ o. Kó má la di pé ẹni tí ò jẹ́ kó má la jìyà ìmọ̀dí o. Àbí kí lẹ rò?
Ọkọ ìlú, ọ̀rọ̀ ní Balógun sọ ò. Àmọ́ èmi ò tiẹ̀ mọ̀ pé ó rẹ̀ tó ó rẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé ó rẹ̀ díẹ̀ torí Débọ́lá bí lọ síwájú ṣe máa wà nílùú, bí èèyàn ṣe máa rí ṣe, kò sẹ́ni tó bá ràn lọ́wọ́ dọ́dọ̀ ẹ̀ tí ó máa bẹ́kú kúrò lọ́dọ̀ ẹ̀, ọmọ dáadáa ni.
Ìwọ náà tó mọ̀ débẹ̀.
Àmọ́ ó ṣe wá nú rẹ̀ torí ìyá ìlú wa sọ fún mi, ó jẹ́ kí èmi náà wàá gbàgbọ́, àmọ́ ìwà mọ̀ pé ó rẹ̀ Débọ́lá díẹ̀.
Ìyá wa, ó rẹ̀ gan ni, kì í ṣe díẹ̀. Kékeré sẹ́ni mo pè ńgbà tí àìsàn yẹn bẹ̀rẹ̀ bí ibà la pè bàtà ó bẹ̀rẹ̀ sí máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Ó ti sọ fẹ́mi lọ́jọ́ kan pé ọmọ àlè ni mí, pé òun mọ ìyá tó bí mi, pé ìyá tó bí mi kọ́ ni ìyá mi. Bẹ́ẹ̀ ni bàtà bẹ̀rẹ̀ sí máa sọ gbé pé àtọ̀ kìíní ti já síbòmí nìyẹn. Ilé la tì í mọ́ tẹ́lẹ̀ tí ara ń tọ́jú ẹ̀ ń bẹ̀, àfi para ló bọ́ ta. Amúrẹ̀ sì ń wò pé bóyá lé ní o, bí Ọlọ́run bá fún wa láàyè o, ká gbé lọ bí a ti máa tọ́jú ẹ̀ ká rẹ̀ lè yá, Ọlọ́run bá fún wa láàyè.
Ẹ má fi hàn jáfara.
Inú mi dùn pé àti ìfìyà jẹ aláìṣẹ̀. Ibi tí ọ̀rọ̀ dẹ̀ ti wá gan, ibẹ̀ láti gbọ́ ẹ̀ torí òun gbogbo ló wá sọ fún mi pé wọ́n ní kíní kan jẹ́. Inú mi wá dùn pé bí mo ṣe ń bínú tó, mi ò fìyà jẹ aláìṣẹ̀. Torí orí yẹyẹ ní mògùn, àìṣẹ̀ ló pọ̀. Ẹ wò, ẹ tètè gbé lọ bí tẹ́lẹ̀ ti fẹ́ wò yẹn. Ọlọ́run á lè fún lálàáfíà.
Ọlọ́run á fún lálàáfíà.
Ọlọ́run á fún lálàáfíà o. Ẹ̀yin náà wà ní fìrú ẹ̀gbá. Ẹgbẹ́ ẹlẹ́kùn ọ̀rọ̀ ló. Ẹni bọ́lá ló ní ká ṣe.
Àfi kéèyàn wádìí dáadáa.
Ṣé mo gbọ́dọ̀ ti bínú?
Ó ti ráyè nílùú.
Àwa rí pa aláìṣẹ̀ la fìyà jẹ.
Tó bá jẹ́ pé bí ọ̀rọ̀ wa wó sí.
Kò sí tó fẹ́ wọ́n sì bá bínú o.
Ìyẹn náà ṣe máa sọ pé orí yeye ní mò ń Ẹ̀jẹ̀ ló pọ̀ bẹ́ẹ̀.
Gba ẹ̀jẹ̀ ló pọ̀.
Rárá ó lè o.
Ọ̀rẹ́ ṣì wà. Ọ̀rẹ́
Mo mọ̀ pé òye ayá ti máa yé ẹ díẹ̀díẹ̀.
ọ̀rẹ́ ṣì wà.
Sórí ilé ayé wa yìí, Ọlọ́run fẹ́ kó mọ̀ yìí pé dídí ọ̀rẹ́ nǹkan ni ọ̀rẹ́ burúkú. Àwọn ọ̀rẹ́ mi wà, wọ́n ṣe fàṣírí hàn án, kó má ti lè màṣírí rẹ báyìí kílẹ̀ tó ṣú, bí ìgbà tó pọn ló ń kó sáyé ni. Tó ti yé, ọ̀rẹ́ gidi rẹ léyìí o. Kó wàá gbọ́ mi dáadáa o. Ìyàwó baálé ikú, àsìkò rẹ̀ ti tó ní o. Àmọ́ kẹ́dà bá máa lọ, a ní sábàbí inú ìrírí ìṣẹ̀lẹ̀ yìí o. Ọlọ́run kò fẹ́ kó mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ aláṣìírí ni, ìṣọ̀rẹ́ burúkú.
Ẹ ṣeun bàbá, àgbà ò ní tán lórílẹ̀, a ó máa rí yín bá. Òye ti wá yé mi báyìí. Kọ́lọ́hún kó má jẹ́ àárín àrìn fẹsẹ̀ sí, ká sì má rogun alákòóbá. Ó ti wá yé mi yéké yéké.
Ẹ ṣé wàá rí bí ó yé ẹ sí ẹ̀? Máa fẹ́ kó o fi òye kó tó fi tẹ̀lé o. Ìyá rẹ̀ ẹ̀ ń ṣe yàn burúkú o. Ìyàwó rẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ ẹ̀ ń ṣe yàn bí o. Àmọ́ kádàrá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹlòmíràn wà kádàrá yóò gbé wáyé, mo rò pé ìyá rẹ̀ lè má jẹ́ aláṣìírí rẹ̀ o. Ẹlòmíràn kẹ̀dẹ̀rẹ̀ ìyàwó rẹ̀ lè má jẹ́ aláṣìírí rẹ̀. Mọ̀ kádàrá tirẹ̀ ó fi wọn gbangba wípé ọ̀rẹ́ rẹ̀ wọn aláṣìírí rẹ̀ ni o. Wọn Ọlọ́run fẹ́ kó rí, mo ti rí yẹn pé ọ̀rẹ́ gidi ó ṣì wà. Ṣọ́rọ̀ mi yẹ, mo máa fẹ́ sọ fún ẹ nísìnyí. Mo lè wí pé kọ́rẹ́ rẹ bá ń lọ, ò ní tẹ̀lé o. Wàá ṣì wà lọ́dọ̀ mi líbí, wàá ṣì fara ṣoko ná. Kí gbogbo òórùn lẹ̀ kó fi tán. Àmọ́ èsì wà lámọ̀.
Ẹ wo, ẹ ṣé gan ni bàbá, ẹ ṣeun gan ni. A máa rí yín bá, a máa rí yín bá. Ẹ̀yin náà ò ní dààmú o, àmọ́ yín náà ò ní dààmú. Ẹ ṣé gan ni, kó àgbálẹ̀ wa.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ ṣì wà o. Ọ̀rẹ́ ṣì wà. Bomi fún mi, bomi fún ọ.
Ọ̀rẹ́ alábàásọ. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ṣì wà lẹ́yìn ẹni. Ọ̀rẹ́ mi o, alábàásọ. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ òjò. Ọ̀rẹ́ ṣì wà tí kì í ṣọ̀rẹ́ ẹnu. Ìmùlẹ̀ ọ̀rẹ́ o, alábàásọ. Ìmùlẹ̀ ọ̀rẹ́, ọ̀rẹ́ ni. Ọ̀rẹ́ ṣì wà. Bára lẹ́ni bá ń lẹ̀ kòkòrò tí ó dáa. Ọ̀rẹ́ ṣì wà. Ó dákàlẹ̀ sọ fúnrú wọn torí pé a ò ní gbádùn.